Ọ̀rọ̀ tí pèsè jẹ́. Ọkọ ìyàwó, kí ló dé tẹ́ ń ṣe yan bí ọkà? Ó ti pèsè jẹ́. Ọkọ ìyàwó, kí ló dé tẹ́ ń ṣe yan bí ọkà?
Ibi ẹ̀fúùfù ń darí yín sí, lẹ́mi fẹ́ sí ibi ewé ojú omi tí ò nílé. Àràbà túra mú. Túra mú o. Fúnra. Fúnra.
Ṣé ìwọ ní bá mi sọ̀rọ̀ sí i? Ṣáà ti ń bẹ̀rẹ̀ látẹ̀ sáré.
Kí ló dé tẹ́ ń ṣe yan bí ọkà?
Ṣé kí n dọ̀bálẹ̀ ni? Ẹ̀kú wọn náà ló máa ń sọ fún mi pọ́kùnrin ò gbọ́dọ̀ máa dọ̀bálẹ̀ fún ìyàwó ẹ̀. Tí ó bá ń ṣe bí máa dọ̀bálẹ̀ náà. Ṣé mo ti kúnlẹ̀ la fún lágbà tí mo sì dé náà jọ. Mi nẹ̀ náà mi ò ṣàṣe pé mo lọ bá àwọn obìnrin, mo bá àwọn boys ní akọrin. Mo ta bá ti ń chill bẹ́ẹ̀ yẹn kan ní mọ́gbà tí time máa lọ. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo dẹ̀ jọ̀ọ́ náà, baby. Ṣé kí n bẹ́ẹ̀ fẹsẹ̀, kí n bẹ́ẹ̀ massage? Jọ̀ọ́ náà.
Má worry, má fà. Nǹkan tó máa fi ń jẹ mí náà nìyẹn.
Ṣé bó ti sọ̀rọ̀
Mo ti fẹ́ lọ spa fúnra mi tẹ́lẹ̀.
Bùsáyọ̀ náà, ṣé mò ń bẹ ẹ?
Má fà á.
Kò dẹ̀.
Fẹ́ to go to the spa.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run.
I'll go to the spa myself.
Kò dẹ̀ jọ̀ọ́ náà, Bùsáyọ̀, nítorí Ọlọ́run, jọ̀ọ́ nítorí Ọlọ́run náà, jọ̀ọ́ nítorí Ọlọ́run, má bínú nítorí Ọlọ́run.
Má sọ̀rọ̀ rẹ̀ dọ́kọ̀ báńgẹ́. You don't command respect, you just have to earn it.
Fine báwo? Ibi ló ní náà mo sọ wọ́n sọ tó ní fine. Ṣé mò ń kí ẹni àbí mo fẹ́ ṣe wedding àbí kí ni?
Ọkọ ìyàwó.
Yẹ kó ti yẹ nà.
Maturity is what you need
Ìwọ ni kí mo tún fẹ́ fẹ́.
to make your home
Ṣé bí ń pa ẹ́ ni?
Ebi wèrè wo ló ń pa ẹ́? Bọ́ bọ́ sọjà yìí tó bá jẹ́ language tó understand nìyẹn.
Kò rí pé sí wá títàn lé òtútù mú náà.
Ẹ má bẹ pa. Ṣé wàá le tó yẹn ni?
Kí ló fẹ́ báyìí nítorí Ọlọ́run?
Èè gbà mí lọ́wọ́ Akin, kí ni mo fẹ́? Ṣọ́mọ school ni ẹ ni?
Mi ṣọmọ school.
Ẹ so ṣé o understand language mi ni?
Àlepa náà ṣe bí tá bá tiẹ̀ fẹ́ ṣe nǹkan wá take it easy now.
Ó dà, má bínú.
Kí ló tó ń rush? O mọ̀ Ìwọ sùn díẹ̀, tó bá ti sùn, tó bá ti rest, máa padà bẹ́ fún aláìní.
Má bínú. Má bínú, má bínú. Kí n ṣe díẹ̀ díẹ̀, ọ̀nà rẹ̀ báyìí. Ta ni?
Èmi mọ́mì ni o.
Mọ́mì!
Mọ́mì! Ẹ káalẹ́ mà. Mọ́mì, ṣé fẹ́ nǹkan ni mà?
Mo fẹ́ kó wá bá mi wo nǹkan nínú room mi.
Ah, ok, ó ń bọ̀ mà, ó ń bọ̀, ó ń bọ̀ sí mà. Màá jí sí, ó ti sùn ni mà.
Kó má pẹ́ rárá rárá, mo ti nídìí ẹ̀.
Kí ni? Kí ni?
O mọ reason tó ṣe ń pè mí.
Ọ̀nà àwọn fẹ́ kó wá bá wọn fix nǹkan, ṣé wọ́n jẹ́ electrician ni?
Jẹ́ kí n bá wọn fix ẹ̀, kí lógi tó fix bulb tó dẹ̀ ó dẹ̀ ń
Wò ó, jẹ́ kí mọ́mì lo lamp tó wà yàrá wọn.
Mọ́mì ló Àgbàlagbà ni wọ́n, tó bá fẹsẹ̀ gbá, tó bá
Akin, jọ̀ọ́. Wọn ò ní fẹsẹ̀, ọlẹ́dàá mi á bá mi ṣọ́ wọn. Akin.
Wo ìwálẹ̀ pọ̀.
Akin, Akin, má ṣe báyìí. Ṣé màá tún máa lé ẹmú torí ẹ̀tọ́ mi ni? Kí ló dé tó ń ṣe báyìí?
Ń bọ̀, ó wà lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀, òun kánjú, ó fẹ́ máa ṣe quickie lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀. Ṣé tí bá lọ bá mọ́mì ṣe kinní ẹ̀ sí tí mo padà sí, ṣé kìí ṣe bí báyìí fẹ́ sùn ni? Ó mọ̀ kan, ìwọ relax díẹ̀, tí wọ́n máa fi dé ara àti ká má lè ṣe fún ẹ dáadáa.
Akínyẹmí. Eléyìí báyìí, ó gbà mí, ó máa lọ mọ́ mi lọ. Wọ́n bí. Ìyè Ọlọ́run máa ṣe. Ṣé màá máa lé ọkọ mú, màá ra ọkọ mú láṣọ ní mo máa jẹ. Mọ́mì, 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 ṣé máa kúkú fọmọ yín àbí kí lè lè bá ọ lọ? Ayé frustrate me, man.
Ayé ó gbà tuntun rò. Ọlọ́gbọ́n.
Hold on. Ah, Auntie Ayọ̀lá. Uncle Jonathan. Ṣé dáadáa ni? Baby.
Babe.
Yeah. Auntie Bisayo, you're looking so beautiful. Oh my God.
Ṣé wà ní gbé báàgì ẹ̀ ń sìn, gbé nǹkan ẹ̀ kó máa gbé lọ sí guest room kó lọ relax, man.
I'm tired, bro, please. I'm tired.
Baby, jọ̀ọ́ bá ń bá gbé báàgì ẹ̀ kó bá ń gbé lọ kẹ́ lọ sí guest room kó lọ relax. And then bí a kó wà nǹkan jẹ náà, yeah?
Ta làwọn?
Tani tani?
Àbúrò ẹ̀. Mo mọ̀ wọ́n náà, àmọ́ ṣo sọ fún mi pé ó ń bọ̀ ni.
Ṣé wọ́n pé nǹkan tí mo ń bá ẹ wọ náà sọ lẹ́ǹkan ni? Kò sọ fún mi, ó kàn pé òun wà ní car park, pé it's a surprise. Kó wá bá a ṣeré, kó wọ́n surprise wa.
My phone is on. You should have called.
But I told her the same thing. But hey, his family.
Ó kò wá lè wá gbé wọn ká mi mọ́lé láì sọ fún mi now. It's my home.
Àbíbí kò sẹ́ni tó ń bẹ̀ dùn yẹn, but àbúrò mi àbúrò ẹ̀ ní náà. Ṣó o mẹ́ni tó jókòó ni? Ah.
But Sister Eni, ìgbà wo lẹ ń lọ gangan? Ọjọ́ wo lẹ ń lọ?
Baby, she just got here. Àbí oh.
Ẹ mú mọ ṣe bẹ́ẹ̀ mi ni mo ṣílẹ̀kùn, mo mọ̀ pọ́jú ṣẹ̀ṣẹ̀ wọlé. Àwọn ọjọ́ wo ló ń lọ? I have to know.
Okay, ọ̀la ìwọ náà dá lóhùn fúnra ẹ̀.
Okay. Sister Bisayo, èmi àti yín ò ní ìjà ti tẹ́lẹ̀. Anyways, I'm going very soon. Mo kàn wá ṣe nǹkan nearby ni. I'm leaving, àbí?
Sister Eni, kò ń ṣe pé bóyá mò ń bínú sí yín o. Òun gangan ló wà at fault, kò sọ fún mi tẹ́lẹ̀ náà. Ẹ má jẹ́ kó pẹ́ rárá. Èwo ni arọ́kọ arábùrò ọkọ?
Kò dẹ́ mọ̀mọ́ ni.
Are you guys?
Ah. Hey. Ọ̀gá, ṣé mi ti wọ one chance báyìí?
Ẹni ò lọ́gbọ́n ṣóun làwẹ̀ ń gbò ó. Ẹni ò lóye.
No, I still don't understand the reason why tí àwọn yín ṣe ń behave bọ́n ṣe ń behave. Ṣé ẹ̀yin lọ́kọ ni àbí ẹ̀yin nìyàwó?
Ó yẹ kó gbé yẹ̀wò ọ̀rọ̀
Ṣé mi ni ọkọ ni àbí mi níyàwó? Àbí nǹkan tó rí kan nìyẹn?
Yeah, because I don't know.
Ṣorí nǹkan tí ò yẹ, ó pọ̀ ju ètò yẹ lọ. Kí ló ń pinnu létí mo wà yìí?
House, of course.
No, it's called the matrimonial home. Home tèmi àti ìyàwó mi ni. Ìwọ ibo nílé tiẹ̀?
Mm.
Eh? I thought so. Ọ̀dọ̀ ọmọ mi ló yìí ń gbé.
Ah, ẹ̀yin lè ṣe máa máa sọ yẹn fún mi.
Oh, I thought so. Ìjọ tó bá marry, ṣòro mi yẹn tó lọ́lé ọkọ, ilé yẹn ti di ilé tiẹ̀ nìyẹn. Now, gbogbo eré tí àwọn mi ṣe ń ṣe yẹn, yeah, kò sẹ́ni tí ò ní lọ́wọ́ tí ọ̀bọ ìwà ìwọ ní lọ́wọ́. Ṣé mo purọ́ ni? But, you know, ṣé pẹ̀lú bóyá ń behave yẹn, kí n mú ẹ gbà, kí n nà ni, ọ̀ kí n dá irú ẹ̀, kí n dá síta. Tí bá ṣe yẹn tán, táwọn fẹ́ fi ṣe ìyàwó? Ṣé wọ́n ni? Ṣé wọ́n ló fẹ́ máa sóúnjẹ fún mi? Àbí wọ́n ni mo fẹ́ máa bá sùn? Gbogbo ibi tẹ́gbọ́n àtàbúrò ti ń bára wọn sùn rè? Eh? Exactly. You can't know that now because you are not married. So gbọ́dọ̀ tí mò ń bẹ́ ẹ sọ́gbọ́n kò ṣe ìwọ kó ló yẹ máa sọ̀rọ̀ ẹ̀ fún because o lè mọ anything marriage. Eh? Now I'm not condoling the fact pé ó misbehave, nǹkan tó ṣe yẹn was out of order.
Okay.
But ó ní right. Ìwọ ló fà á, ò sọ fún mi, o kò show up ni.
Ah.
Yes, that's disrespectful. Ó ní right.
Okay.
But bóyá ìwà náà kò ń ṣe wèrè tó bá bínú ẹ̀ lọ, I calm down. But that is my wife and that is who comes first.
Okay, it's fine. No problem. Okay. Oh.
Sure mi yẹ.
Mm-mm.
Okay. So what you do is you respect her the same way I respect her. Kò sí bó bá ìwà yẹn torí ẹ̀ bá gbóná lọ, ṣùgbọ́n kò ń ṣe wèrè, I calm down. Sure mi yẹ.
Okay.
So nǹkan tí bá ti fẹ́ ní kí wọ́n náà bá mi fẹ́.
Mo ti miss yín gan.
Anyway, Yeah, owó tó wá gbà lọ́wọ́ mi nìyẹn.
Don't you miss me? Ẹ tẹ̀ tí fún mi gan.
Wà lẹ́pọ̀ máa fún ẹ. Tí as a matter of fact, tó bá dé màá ní kó bá mi fún ẹ.
Oh, no, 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 mi ò fẹ́, mi ò fẹ́. Give me, bójú mi máa ṣe sọ pé kó máa fún mi lówó, ṣé you cannot.
Owó tèmi, owó ti ìyàwó mi ní, ṣé o mọ̀ ni?
Ah, bro, you need to stop this, please. Let give me the money yourself.
Ẹ màá ní kó fún ẹ.
Let's go have fun, bro.
Ẹ̀fúùfù ń darí yín sí. Lẹ́mi fẹ́ sí ibi ewé ojú mi tí
Òun náà wà spẹ́. My baby.
Ẹ kúlé wọn.
Báwo ni ọkọ mi? Ẹ pẹ̀lẹ́ o.
Mo ṣe meet ọ̀rẹ́ mi, ó wá ṣe nǹkan lẹ́kọ̀ọ́, so mo dẹ̀ feel pé ìgbà tí mo wà bí ó lè stay pẹ̀lú wa for the time being, at least tó fi máa ṣe tán. Àbí kí lẹ feel? Ṣé bọ́dá mi ò ní bínú ṣàtúrí mi tí ì sọ fún wọn rárá o.
Tí n bá ti fẹ́ ni bọ̀dá ẹ̀ máa bá mi fẹ́.
Tí wọ́n bá sọ pé ò ní problem, ò ní problem. Jókòó. Mo máa meet bọ́dá mi very soon. Ìyàwó wọn náà dẹ̀ nice gan.
Really?
Yes. Kí ló máa jẹ?
Anything.
Mọ́mi, ṣe ẹ ṣe anything?
Ẹ̀yin fún ara yín lè máa wọ kitchen lọ wá nǹkan tó máa jẹ.
Ṣé kí n fún ẹ ní juice náà àbí o máa jẹ cereal?
Anything. Juice is okay. Be fine.
Ah ah. Ó bọ̀dá mi ló ń sọ̀rọ̀. Ó yá, wọlé jọ, wá lọ freshen up. Wá lọ freshen up.
Okay, ẹ ṣé wọ́n mi.
You're welcome. Ìyàwó mi, you are not a bad cook. Oúnjẹ yìí náà dùn gan. Ṣùgbọ́n next time, o ní láti fi irú tó pọ̀ sínú ọbẹ̀ yẹn. Torí tí n bá sebẹ̀ fún ọmọ mi, mo máa ń jẹ́ kírú ṣe kí ni kírú pọ̀ náà kó jẹ́ ọbẹ̀ yẹn kó wà fantastic. Then tó bá Google ẹ̀ gan, o máa rí i pé locust beans ó dáa fún health. Health wise, it's very good. Then àlùbọ́sà tó bá pọ̀, o máa slice àwọn àlùbọ́sà yẹn. Tó bá ti fa àlùbọ́sà yẹn síbẹ̀, aroma yẹn máa jáde, ó máa ní good scent kó tó jẹun tó mú ti yó. Ṣe ti gbọ́? So.
Mi ò sọ fún ẹ.
Níbi.
Tí mo sì bá dáná fún ẹ, wàá fẹ́ lè gèrè ẹ̀. Mo ṣe ń rò ọkùnrin bí. Mo mọ̀ pé gbogbo ìgbà tí mo sì máa lò ń gbà, bóyá kó kúkú máa dáná fún wa kí ògbà máa jẹun. Má jẹ́ pẹ̀lú ọmọ ṣe wàhálà mọ́. Àbí kí ló rò?
Yes, the little time mo fẹ́ spend pẹ̀lú yín, mo lè ṣì máa kọ́ ní little little things, because ó ní àwọn finishing touches kan tí ó yẹ kó máa fi dá ọkọ ẹ lọ́rùn tí máa explain fún ẹ. Àbí ìyàwó mi?
Bọ̀ mọ́mì, ṣé náà yẹn, ṣé ẹ̀yin lè máa lọ sọ́jà lọ ra nǹkan ni àbúrò ló máa lọ máa ra yẹn?
No, èmi ni màá máa lọ sọ́jà lọ rà. Mo kàn máa máa ṣàlàyé fún time tó bá yẹ kó implement ẹ̀ síra wọn. You know?
No, gé ẹran yẹn.
Rárá mọ́mì.
Babe, àbí kí wọ́n yẹ gé ẹran yẹn ni?
Ṣó ń bínú ni?
Tàbí ọkọ̀ bínú, àwọn ènìyàn kẹ́.
Ẹ̀hẹ́n, ọkọ mi, báwo ni plan ẹ lọ́la?
Ọ̀la?
Yeah.
Oh, ó dà pé mi àti ọmọdé fẹ́ jọ lọ sí wedding kan lọ́la, àbí? Ọmọdé fẹ́ lọ sí wedding kan, ṣé kò sí?
No, ọ̀la ni bàbá olórí ẹbí ní kí n yọjú sáwọn pé kájọ wá. Ọ̀la ni Saturday now. Yeah.
Kò sí problem. Èyí tẹ̀yin tún sọ yìí ó tún important because tó lórí bí fi náà fẹ́ rí wa yẹn, wọ́n máa ní minute. A lè má lọ sí wedding. A lọ sọ́dọ̀ bàbá olórí ẹbí. Àbí báwo?
But Akin, àtijọ́ sọ̀rọ̀ yìí àti ìyànjú ẹ̀. Ó dẹ̀ ti promise wọn pé ó máa wá. Tí mi nìkan bá wá dá lọ sí, ṣé kò ní rí bákan? Ó dẹ̀ jẹ́ asáré jẹ lọ wá tí wọ́n lè lọ sọ́dọ̀ olórí ẹbí ń jọ Sunday nìyẹn.
Èmi ìyá àjọ sọ tẹ́lẹ̀. Mo ṣàgbọ́n nǹkan tí mo ti sọ, sọ ní bàbá olórí ẹbí náà fẹ́ rí wa. So tá a bá lọ sọ́dọ̀ bàbá olórí ẹbí láàárọ̀, tá a bá dé, a lọ sí wedding. Tí ìbá dẹ̀ tètè dé lọ́la náà, a lọ kí wọ́n sílé, ara gift lọ fún wọn.
Àǹtí Rọ̀mádé, ẹ má dá bọ́dà mi àti mọ́mí sí lóhùn. Tó bá láwọn ò ní tẹ̀lé yín lọ party yẹn, mi àti yín jọ máa lọ. Abẹ́fẹ́ mú mi jáde.
Ẹ wò mí mind. Ẹ ṣé gan-an.
Mi àti yín jọ máa lọ, ẹ má dá wọn lóhùn.
Oníranù.
Ẹ má dá wọn lóhùn jàre. Tó bá wù yẹn máa lọ, mi àti Àǹtí Rọ̀mádé máa lọ party yẹn.
Mi ò jẹ́ kẹ́ dá lọ.
Ǹjẹ́ gbẹ́ change àwọn bíi 20 20 200 naira notes ní notes sílé.
Ẹ ṣe sà. Ẹ má wọrí jàre.
Ọkọ mi, tó bá ṣe máa jẹ́ kọ́lọ́run jẹ́ kó jí wa rí. A máa tètè lọ sọ́dọ̀ bàbá olórí ẹ̀.
Yeah, so give me a bottle of Hennessy. Give us chicken and chips. You have snail?
Yes, sir. And you too?
Same for everybody. It's Hennessy, we drink Hennessy. Hmm? Thank you. Kí ló ṣe?
Hey guys.
Ṣé ọkùnrin dìlé yín?
Nǹkan ṣe mí o.
Because we were black black no. Ṣé nìkan kú ni?
I'm not fine at all.
It's obvious.
Ìyàwó mi fẹ́ pa mí.
Ah. Kí ló ṣe fún fẹ́ pa ẹ́?
Mọ́mísí mi ò lè bá mi sọ kankan nílé báyìí. Ìyàwó mi máa object ẹ̀.
What?
Yeah. Kí mọ́mísí mi sọ pé kí n ṣe nǹkan báyìí, opposite ẹ̀ ni ìyàwó mi máa sọ.
Ah. For what reason? Kí ni excuse ẹ?
Òun ni ìyàwó mi, èmi gbọ́dọ̀ gbọ́rọ̀ sóhun lẹ́nu ju mọ́mísí mi lọ, èmi àtọ̀.
Well, Akinyemi, sometimes èèyàn ní láti súnmọ́ obìnrin láti mọ nǹkan tó ń dán.
Hey, hey. Shut your mouth. Ṣé máa ń wọ̀n ẹ́? Màá sọ fún tèmi àti pàdé máa ń sọ̀rọ̀ àwa lórí ilé, àwa people tó ń rán ilé. Ṣọ́ mi ẹ̀ kí small boys wọ́n máa sọ̀rọ̀ máa ń sọ fún ẹ. Wàá gbé ní wàá máa interface nǹkan tó mọ̀ nípa. Ṣé o fẹ́ yàwó rí ni?
It's okay, mo ti dákẹ́ náà. Face pàdé ẹ̀kẹ́ máa sọ̀rọ̀ yín lọ.
Bí now, imagine, sọ pé kémi àti ìyàwó mi súnmọ́ra wa. Ṣé ẹni tá a jọ ń gbélé, a jọ ń jẹun, a jọ ń ra 24/7. Ṣé Ṣé ìwọ mi mọ̀ pé sọ pé brain ẹ ṣe ló ṣe
Ìwọ kọ́ ló máa ń bí lọ́rọ̀ tẹ́lẹ̀ ni? Ìwọ náà Thank you. Ṣùgbọ́n gbọ́ ẹ, kí ni ìyàwó ẹ sọ pé issue tó ní pẹ̀lú mọ̀mísẹ́?
As in, kí mọ́mísí sọ fún mi pé ok, kó sọ pé ẹ jẹ́ ká jẹ nǹkan báyìí láàárọ̀ yìí o, ẹ jẹ́ ká ṣe. Èmi náà wọ́n pé fine, àgbàlagbà ni wọ́n, abá wọn lé ayé ni. Ìyàwó mi máa nínú nǹkan mi là máa jẹ.
Ṣé kí ni ṣé ó fún ẹ ní reason why?
Reason wo ló
So wọ́n object mọ́mí ẹ nìyẹn? Ẹ tó tẹ̀jẹ̀ sí ẹ lórí. Ṣé o gbọ́dọ̀ forí ẹ̀ gba pàrọ̀ ńsìn? Ṣé mo kí mo sọ kí nìyẹn fún ẹ? Máa ń sọ fún ẹ létí. But your wife has no right to object to anything your mother said. What kind of nonsense is that?
Mi ò mọ̀ pé ìwọ wà nù kéèyàn love ìyàwó ẹ̀, kéèyàn dẹ̀ ṣú ẹ̀. But tó ti máa take advantage gbogbo love tí mò ń fún.
Ọ̀gá, send her packing.
Ṣó tó yẹn?
Ah. Eré ni mo fi yẹn ṣe. But you have to stand up like a man. Ah. Ṣé wọ́n ló sọ dáírì àbọ̀n ló sọ dáírì ẹ̀? Ṣé ìwọ̀n gbọ́n purọ́ fún wa? Kan wọ́n máa ń ṣe.
Ọmọ yẹn kò fẹ́ ya ẹni tó fẹ́ lágídí.
No, you need to stand up and handle your situation unless very soon as family members ẹgbọ́n máa wá sílé kó wá kí ẹ kò ní gbẹ kábúrò ẹ fẹ́ máa bọ̀ nílé ẹ sá ní pòun fẹ́ rábúrò ẹ káwọn tiẹ̀ má lè visit ẹ ìgbà wọn ní láwa náà rẹ̀.
Ó tọ́ ló sọ.
Ok.
So èmi náà ní láti ṣe nǹkan kó tó dé.
Ìwọ jẹ́ kó dé stage yẹn náà kó tó mọ̀ pé.
Àbí kí ló ní ó sọ?
O tún bí. Ìwọ náà rí bẹ́ẹ̀. Where is the drink, abeg?
Báwo ni? Káàbọ̀. Ó wà nílé. Súrì.
Baby.
Báwo ni?
Ó wà.
Kí ló ń ṣe tó mi báyìí?
Ó rẹ̀rẹ̀ ni.
Pẹ̀lẹ́.
Báwo ni?
I'm fine, are you?
A dúpẹ́.
Báwo ni party?
Well, wọ́n try. Wọ́n náwó wọ́n dẹ̀ yọ.
Wọ́n tẹ̀ sí dọ̀rọ̀ party inú ẹ̀kọ́ máa ń dùn ni.
Wọ́n náwó wọ́n dẹ̀ yọ.
Wow.
Báwo wà níbi tí ẹ̀yin náà lọ?
Yeah. Oh, okay. But ó yẹ ká tuntun dé tipẹ́ gan-an. Wọ́n sí ló kọ̀ wọ́n pé kí n fọ opportunity yẹn gbé àwọn dọ́dọ̀ rẹ́ àwọn kan. Àwọn ti fẹ́ rí tipẹ́ kinní kan. Orí ń gbé wọn débẹ̀. But mo sọ fún wọn sí nípa project wa yẹn.
Project wo? Ṣé ìta ti sọ ta ti parí ẹ̀?
Yeah, mo bá mo sí sọ, but wọ́n ní ká má ṣe project yẹn. Yes, wọ́n ní ká má ṣe. In fact gan-an mo bá wọn sọ̀rọ̀ business ẹ̀. Mo sì ní kò sí business kankan tóbìnrin fẹ́ jẹ tó ju kitchen lọ. Pé kí n má jẹ́ kó stress ara ẹ̀, pé kí jẹ́ kó wà nílé, kó má dára ẹ̀ láàmú kó ń lọ síbi iṣẹ́. Èmi náà pàápàá wá wò pé Ọlọ́run máa ló ní kí n fọ̀rọ̀ yìí lọ mọ́ mi kẹ̀. Pé kí ni fẹ́ máa dàyàwó mi láàmú fún? Kò sí nǹkan tó fẹ́ tí mi ò lè fún. Gbogbo nǹkan tó bá fẹ́, mo satisfy ẹ. Tó bá padà sílé yín kọ́ lè rí pé ọkọ ẹ̀ ń tọ́jú ẹ̀. Mo wá wò pé Ọlọ́run ló ní kí n fọ̀rọ̀ yìí lọ mọ́ mi sí o. Ká ní mi lọ fi lọ wọ́n ni.
Láàmú pé máa ṣiṣẹ́ kan káàkiri. Àbí kí ló rí sí?
Ah, kí ni mo tún fẹ́ rí sí? Mọ́mì ti sọ lórí ọ̀rọ̀ tí mọ́mì sọ yẹn gangan náà la máa tẹ̀lé. Ẹ̀ wọ́n ti ní ká má ṣe project àbí. Kébì náà dẹ̀ má ṣe business torí kitchen lobìnrin máa ń gbẹ̀yìn sí.
Ẹ wọ́n tún fi sí pé torí stress.
Tèmi náà ń ṣe. Ó ti yé mi. Ah, ó gbọ́n gan o. Ah, in fact, inú mi dùn pé mo fẹ́ gan, ó gbọ́n gan.
Ah, irú èèyàn tó jẹ́ lọ́lọ́run ṣe fi mi ta ẹ lọ́rẹ.
Ah, á jẹ́ pé èèyàn burúkú ni mí nìyẹn. I must have done something very terrible in my past life to deserve a husband like you.
Ibi má ronú bẹ́ẹ̀ yẹn náà. Kì í ṣe everything ni mò ń sọ fún mọ́mísí. Àwọn èyí tó bá wà important ń bẹ́ẹ̀ ni mò ń sọ fún wọn.
Bí irú ilé ìtajọ sọ
yẹn. Lóòótọ́ àwa ti dàgbà lóòótọ́, ṣùgbọ́n wọ́n tún jù wá lọ ṣe bọ́ọ̀ lọ bí wa. Wọ́n kàn wọ́n máa guide wa pé ẹ má gbà bí o, kò tó wà níbẹ̀ yẹn o, ẹ wo bẹ̀ yẹn bíbá yẹn lọ́nà o, ẹ má ṣe. Ok, jẹ́ kí n tún sọ nǹkan fún ẹ. Mo fẹ́ ra nǹkan kan fún ẹ. Mo ní láti send ẹ̀ sí mọ́mì sí ẹmi pé kó bá mi fún wọn mọ́mì pé ṣó fine pé ṣé kí n rà fún ẹ. Wọ́n ní kí n má rà yẹn, wọ́n wá tún sọ pé kí n lọ ra nǹkan báyìí fún ẹ. Tí n bá sọ fún ọjọ́ ṣé tí bá rà yẹn wálé tó bá appreciate ẹ̀ nǹkan.
Wo, ó ti dá Akínyẹmí, ó ti yé mi. Ah, mo ti ṣe gbé báyìí. Ẹ ó ti yé wo, kò sí wàhálà ọkọ mi, ṣó ti jẹun?
Ti jẹun jàre, gbàtà délé ìbí ń pa mí. Do mo expect kò dé kó wá dáná níná. Mọ́ mi máa wọ pé.
Mọ́mì ti wá gbà ṣe mi ṣe.
Wọ́n gbà ṣe ṣe.
Ẹ̀ wọ́n ti bá mi sóúnjẹ fún ẹ.
Ìwọ́n pọ̀ dáná fún mi.
Akínyẹmí, ó ti yá gbẹ̀rẹ̀ o. Ló máa ń sùn tẹ̀ lórí bẹ́ẹ̀ báyìí. Sórí òṣì èrè ni kò ní ìdí. Má pariwo, wọ́n wà ní o. Má pariwo.
Má ṣe yẹn o.
Akínyẹmí.
Báwo ló ṣe ń ṣe báyìí?
Gẹ̀ẹ́sì ara yí ara mi báyìí. Ó ti yẹ báwo.
Kí ló ṣe ẹ́?
Kò ní ìdí, mọ́mì ló sùn tẹ̀lé ṣe lórí èyí. Má pariwo.
Má ṣe bẹ́ẹ̀.
Bí ẹ wà ní ó kò ní ìdí, má pariwo.
Bébì jẹ́ ń tẹ̀lé kí wá bẹ́ẹ̀ màsájà. Ó mọ̀ pé kí wọ́n á ṣe ọmọ yìí tó máa ń bínú báyìí? Ọmọ nǹkan tó kó máa bínú lórí, máa bínú lórí. Tó bá ti fẹ́ jẹun jẹ́ kí n mọ̀ o. Ó dà pé bàbá ló ń bínú sí mi.
Kí ló sọ pé ó ṣòun?
Mi ì mọ̀ bọ̀, mo kàn notice pé lágbà tó ti dé láti wedding tó lọ yẹn ló ti ń ṣe bákan bákan.
Àbọ̀ ń bínú pé o ò tẹ̀lé òun lọ sí function?
Ṣó lè jẹ́ yẹn ṣá? Because ìgbà tó dé, èmi àti ẹ ti sọ̀rọ̀, a ti sọ̀tẹ̀, so mi ì rò pé ó yẹ kó jẹ́ yẹn.
Fìílẹ̀, tó bá yá ó máa sọ nǹkan tó ń ṣe. O need láti stress ara ẹ much lórí pé ó ń bínú or whatever.
Bóyá kí n dẹ̀ lọ bá kí n bẹ́ẹ̀, whatever tó bá wà nínú ẹ̀ kó gbàgbé ẹ̀, àbí kí lẹ rò?
No, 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 no. O ò need gbogbo yẹn. Kò right kí ọkọ máa bẹ̀yàwó, as in ó máa ń ridicule pride ọkùnrin ni. Even kó jẹ́wọ́ gan ló wrong, òun ló ní láti bẹ̀ẹ́ torí ọkọ ló lórí aya. Did you get me? Tó bá ti ń bẹ̀ẹ́ tó ń ṣe, á máa feel pé every time you have every right láti wá máa bẹ̀ òun. So you don't go there at all. Má lọ bá rárá. No.
Mọ́mì.
Yeah.
Ẹ mọ̀ pé ó máa ń da kéèyàn ní àgbàlagbà dáadáa lẹ́gbẹ̀ẹ́. Àgàgà bí àgbàlagbà bí irú yín báyìí. Ẹ jẹ́ mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, làákàyè mi ò sọ sí ṣá. Mi ìbá ti wá lọ bẹ̀ tán, àwa máa ṣe báyìí lé mi lórí nínú ilé.
There you are.
Ọlọ́run á jẹ́ túbọ̀ gbà.
Dúpẹ́ fọlọ́run pé mo ṣì wà láyé. Mo wà láàyè pẹ̀lú ọkọ mi ìyàpọ̀.
Ọlọ́run Ṣé ìṣàwà òkè?
Mo dúpẹ́ fọlọ́run o, mò ń jẹ, mò ń mu, mo dẹ̀ ń.
Ẹ dẹ̀ nídìí kankan.
So, hey guys, are we clubbing tonight? Ah, are we clubbing? Àbí what club are we going? Ṣé question ló ń béèrè ni?
Ah, ẹ̀yin àti tani lọ sí club?
Ah, irú ẹ̀rọ wo ni? Ṣé o mọ̀ ìpá ń lọ club tẹ́lẹ̀ ní kí làwọn ti ń bá ìtàbá ti jẹ́ ayé tó ń fi ṣáà ń lọ club ni? Ah.
Èmi ò ní báyìí ni pé mi lọ sẹ́niwẹ̀ẹ́.
Mi ì dágbére fún mọ́mísí mi pé mi ní wáyé lálẹ́ yìí.
Gbogbo yìí sáà.
And mi ì sọ fún ìyàwó mi pé mo máa jáde, mi ní wálé. Ó ti ń dáná fún mi gan pàápàá báyìí.
Baby ni ẹni o sọ fún mummy ẹ pé ó máa jáde, o jẹ́ bẹ́ẹ̀ 12 years old ni, kindergarten ló wà ní. Ok, àti ẹ̀gbẹ́ pé tí mom sí yẹ blood nìyẹn, but ìyàwó ẹ̀, o máa dágbére fún ìyàwó ẹ̀ kó tó jáde pẹ̀lú àwọn boys ni. Who does that?
Ah, but ṣé kò normal kí n jáde nílé kí n sọ fún ìyàwó mi pé mi ní wálé ni?
Ṣé o ń gbọ́ ohun tó ń sọ?
Well, actually, kò bad because ó ní láti sọ fún ìyàwó ẹ̀ ìgbà tó ń jáde kúrò nílé, kò sọ fún ìyàwó ẹ̀ pé òun máa sleep out, so ó ní it's necessary.
Kí ni ìyàtọ̀ ilé àtobìnrin? O mọ reason àtọ́mìnrin ṣe máa ń sọ nonsense ẹ ọ̀ ń fọ orí wọn ni wig gbogbo shit yẹn, ẹ̀gbọ́n ọlọ́dẹ ti dé wig, so òun fọ orí ẹ̀. So ṣé ẹni lẹ́yìn òfin máa listen sí?
No, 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 Mo disagree pẹ̀lú nǹkan tó sọ yẹn.
Mo ronú bí obìnrin nìyẹn, àbí?
Yes.
Oh, really?
Should I tell you?
Ó mọ̀ pé èmi believe pé mo jáde láàárọ̀, wọ́n expect mi pé màá padà sílé lálẹ́. Mi wá wálé, mi ì dẹ̀ tún pè wọ́n. Jọ, kí ni fẹ́ sọ fún wọn pé ṣẹlẹ̀ tí bá dé
Ìbọ̀ṣọ́ wọn rí ẹ lórí CNN àbọ̀ rí ẹ lórí news pé missing person àbí pé nǹkan kan ṣẹlẹ̀, ó sọnù ni. Ẹ̀yin lẹ́ ń bobìnrin, what kind of nonsense is this? Ó ń bobìnrin jẹ́ nílé ìnáwó, ó lè sọ fún. Ah.
Okay.
Bí ṣe jẹ́ ń sọ fún ẹ, bro, bí ṣe wà yìí, mo kúrò nílé, ìyàwó mi ń sùn nígbà tí mo kúrò nílé. Kò òṣèré fún mi ring lágbàdà tó wà ń bí. Ó ti jí, tó bá fi pé òrí mi lé, that means I've gone out. I'm either gone for business or I'm with my man. So kò máa pè mí, kò disturb mi pé ṣé kò sóúnjẹ ńlé ni, mi ò fowó lẹ̀ ni, àbí ọmọ ń ké ni. I don't explain to me why.
Gbọ́ nǹkan tó sọ ìṣó right.
Kò right. Akínyẹmí, kò right. Ah, èmi kí ló tó wọn advice ẹ báyìí náà? Kò ń ṣe bí wọ́n ṣe rán nílé ẹ̀ lòun ṣe máa rán nílé. It's two different things. Kò ń ṣe bí kan náà lẹ́tí marry now. Fine, ká assume pé mi ò ti marry, but that doesn't mean pé mi mọ.
Shut up. Ibo ni ilé ẹ wà? Ta ló wà nílé ẹ?
Oh,
ah, stop, stop.
No, ta ló wà nílé ẹ?
Never mind, mo mọ̀ pé mi ti marry.
Sori pé lunatic ṣòtọ́ ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹni pé kò gbé ẹnìkan sìn, kò ní kó drive ẹ, kó máa wà ẹ lọ tí òmò wọn tó wà ó lọ kú nìyẹn.
Kò mean pé kò lè dá sọ̀rọ̀ tó wà lẹ̀.
Ẹni tí ò mọ̀ nǹkan tó bá ń tọ́jú obìnrin, tí ò marry, tí ò lóbìnrin lé.
Ok, jẹ́ ká ṣe báyìí.
I don't get it, like it doesn't.
Wá tẹ̀lé yín lọ sìn.
Yes.
Tó bá dàárọ̀ láti bá délé, kí ni fẹ́ sọ fún bó ní fẹ́ sọ fún mọ́mísí mi pé mo lọ, àbí ìyàwó mi tí mi ṣe torí ẹ̀ wálé?
Ẹ tó bá Tó bá kí ẹ the right way, kó léjú ni wàá léjú ni wàá lọ sẹ́pọ̀ jẹun.
kí mo lọ.
Kí n jáde kúrò lẹ́sìn, kí àwọn mi kí wọ́n dé, kí àwọn máa question mi. Mi ní jẹun, mi ní ṣe ọkàn, mi ní fọkàn pàápàá. You need to let her know you're the king, not the queen. You carry the crown. What's going on here?
O dẹ̀ sure pẹ̀lú nǹkan tó ń sọ yìí?
Mo sure àbí kí mi, ah, I'm totally exact, but má ṣe rẹ̀ mọ́ o. Kí n wá bí ṣe wà yìí, kí n délé. Kí àwọn mi kí mi, kí n má dá lóhùn. Lord have mercy. For the whole day, ó lè ké.
Wow.
Yes, you have to be the man. You're the king. You're the crown. The crown has to be on your head. Wàá léjú fún ni now. Aṣọ ìjẹ̀kọ̀ wà nípò jẹ. Akí ẹ̀ ò ní dá lóhùn. What the heck? Obìnrin. Ah, daddy ò sọ, daddy ò train ẹ right ni.
Kò dẹ̀ ní sí ìjù kankan.
So we're all right. Ṣé wọ́n ti fẹ̀ fọ́fọ́ ẹ̀ lẹ́yìn? Ṣé wọ́n gbé bọ́ọ̀yìn gẹ̀ẹ́sì obìnrin ṣá?
Rẹ̀ dọ́kọ̀ báńgẹ́.
Ọlọ́gbọ̀n gẹ̀ẹ́sì obìnrin.
Tó bá jẹ́ bẹ́ẹ̀.
You don't command respect, you just have to earn it. Ariwo kọ́ náà fi ń ṣe ọkọ ìyàwó. Maturity is what you need to make your home work. You are married today.
Mo ti ń bọ̀ báwo.
Ẹ náà, níbo ló lọ tó o fi wálé ẹ wá sùn, tó dẹ̀ feel pé ó yẹ kó pè mí àbí kó gbé call mi nígbà tí mo ń pè é?
Ṣé nǹkan tó yẹ kó fi pàdé mi ni?
Ok, ṣó yẹ kí n gbé roses dání kí n fi wá kí ẹ káàbọ̀ ni?
Ọ̀rẹ́ mi àtàwọn ọ̀rẹ́ mi jáde ni.
Jọ dúró náà, ṣé nǹkan tó ń sọ make sense ni? Ìwọ náà gbọ́ rẹ̀ náà. O ò wálé, o ò pè, mo tún pè é nìyẹn, ò tún gbé calls mi. Títí tílẹ̀ fi mọ wá bọ̀ létí wo níwà àtàwọn ọ̀rẹ́ ẹ̀ jáde lọ ni.
Kò sọ fún mi pé ṣé nǹkan tèmi sọ make sense. Ṣé ọ̀rọ̀ ni wọ́n sọ nígboro ẹnu yẹn? Jọ, níjọ́ wo ló di ọkọ nílé tó yẹ pé tí bá fẹ́ ṣe nǹkan, n gbọ́dọ̀ máa sọ fún ẹ? Èmi tí mi ò pè ẹ́ àbí èmi tí mi wálé, ṣé kò yẹ kó mọ̀ pé ó ní mí nì ni?
So mi ní right láti mọ orin ẹsẹ̀ ló ń sọ yẹn?
Ṣé mo sọ fún ẹ pé ò ní right láti mọ orin ẹsẹ̀ mi? Ṣé tí wọ́n bá fẹ́ mọ orin ẹsẹ̀ mi, ṣé mo
Kí ló ń sọ lẹ́nu yìí náà? Ṣé kí n kúnlẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni àbí kí n lọ gbé flower wá láti bẹ́ẹ̀ sọ̀rọ̀? Kí ló ń sọ náà?
Jọ, torí Ọlọ́run, ṣó ti fẹ́ dọkọ́ nu léyìn sìn ni àbí mi ní right láti rin ẹsẹ̀ mi bó ṣe wù mí?
Oh, really? Ah ah. So gbáǹkọ́ ló fẹ́ fi ṣe òfin ìgbé tó bá lẹ̀ bọ́ bá pariwo mọ́ mi màá dákẹ́.
Ṣó máa bẹ̀rẹ̀ láàárọ̀ yìí? Ṣó fẹ́ bẹ̀rẹ̀ láàárọ̀ yìí?
Bẹ̀ yẹn kí ló pariwo?
Mọ́mì, ìrọ̀mọdé mà ní.
Ẹ jọ̀ọ́ jọ̀ọ́ jọ̀ọ́, jẹ́ kí n ṣàlàyé o. Jẹ́ kí n ṣàlàyé torí èmi lọ̀rọ̀ kàn. Ẹ gbà mí mọ́mì. Akínyẹmí ò wálé, kò pè pé òun ò ní wálé, mo tún pè kó gbágo mi. Mo dé question ẹ sọ ní ṣé mo ní right last question òun ni.
Orí ẹ̀yin méjèèjì ò pé rárá rárá. Ṣé torí ẹ̀ lẹ ṣe wá ń pariwo? Àmọ́ so, ìgbà tí ìwọ ti mọ̀ pé ò wálé, kí ló dé tó ò pè mí?
Inú mi dùn pẹ̀lú ọ̀rọ̀ ìtẹ̀sán yẹn, mọ́mì. Ẹ jọ̀ọ́, ṣé tí bá mọ̀ pé mi ní wálé, ṣé mi ní pè yín, mi ní sọ pé mọ́mì mi ní wálé o? Èmi àtàwọn ọ̀rẹ́ mi lọ síbì kan, ilẹ̀ ṣú bá wa síbẹ̀, àmọ́ pa ní wálé. Mo dẹ̀ wọ́pẹ́ tó máa fi jẹ́ ká máa rìn irú kí kúkú sùn síbẹ̀ kí n máa bọ̀ ní làárọ̀ yìí, máa dé ní làárọ̀ yìí tó yẹ kí ìyàwó mi kí mi kó béèrè nǹkan tó ṣẹlẹ̀ lọ́mì pẹ̀lú sùúrù, ṣe ló bẹ̀rẹ̀ sí pariwo mọ́ mi lórí bíbà.
Òkè o ṣe fàájì lọ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀, kò sí nǹkan tó bad nínú ẹ̀, ṣùgbọ́n tó bá ti dijọ́ mi, pè mí kó jẹ́ kí n gbọ́. Wọ́n lè lọ kó lọ freshen up kó lè wá jẹun, àbí?
Àgbàlagbà ṣe ń sọ tó understand yẹn.
Ó ti jẹni tó fẹ́ jọ, bàbá ẹ̀ ló fi jọ. Ah, ọkọ mi nígbà ayé ẹ̀ kò sí tó bá ti lọ pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn lọ ṣe fàájì ni. Tó bá òun kó wálé, tó bá òun kó má wálé, má tún kó mọ́ra. Tí wàá ní big deal tó wà ń bẹ̀.
Mọ́mì, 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 báwo lè ṣe ń bá mi tọ́ Akínyẹmí báyìí? Nẹ́ṣà ti tó ti dàgbà, ó ti marry now, mọ́mì. Kí ló dé ṣe báyìí now, mọ́mì? Ah, mọ́mì, ẹ wọ mọ́, ah, ah, hey, Ọlọ́run máa ṣàánú mi báyìí, Ọlọ́run máa ṣàánú mi.
Ló máa ṣàlàyé bí máa ṣe tọ́mọ mi. Kí ló ọ̀dẹ̀ ni wọ́n máa lè ló fẹ́ yà. Ìgbà tí bàbá ẹ wà láyé, fàájì yìí pọ̀, kò ń sunlé. Ṣé kí wàá ní?
Ọkọ ìyàwó, kí ló dé tẹ́ ń ṣe èèyàn bí ọkà?
Ó mà ga o, níbo lọ̀rọ̀ Olúwa yìí ń lọ? Ó yẹ káwọn gọ́ọ̀mẹ̀ntì wọ́n ti take action. Ah, ọkọ mi, ìpòró lákísà mẹ́gbóyè mọ́kọ́ dẹ́dẹ́. Ìpòró kò bí tẹ̀tẹ̀, ṣódẹ̀kẹ́ fọmọ rẹ̀ dá gbogbo alára mọ́kọ. Ẹni wájà àpòró kó sáṣọ sórùlé bàbá rẹ̀ kó wá wo iṣẹ́ ìpòró máa ṣe. Kí ló wá ṣe ẹ́ tójú ẹ kọ́rẹ́ lọ́wọ́?
Kọ́ rẹ̀ mi díẹ̀ náà nù.
Ó rẹ̀ ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ ń lọ bí iṣẹ́. Kí ló dé tó lè sinmi?
Kò rò bí pé tí bá débi iṣẹ́, tí bá máa fi ṣiṣẹ́ díẹ̀ máa wà òkè.
Ah, má ṣe bẹ́ẹ̀. Ẹ̀mí iṣẹ́ ó gùn jẹ̀mí èèyàn lọ. Pàápàá iṣẹ́ ara ẹ ló ń ṣe. Ọkọ mi, lọ sinmi lénìí, jọ̀ọ́. Má lọ bí iṣẹ́ rárá.
Ok ma. Ọ̀rẹ́ ma ṣe wá.
Pẹ̀lẹ́, Ọlọ́run á fún ẹ lálàáfíà. Wàhálà pọ̀ kókókókókó, ẹ tún máa wa mọ́tò, ó dọ̀pù káàkiri. Ah, Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín o. Àánú Ọlọ́run á
Kí ló dé tẹ́ ń ṣe èèyàn bí ọkà? Ó ti pèsè jẹ́.
Ẹ mi ò lọ́mọ ṣe wọ́n sí tí rùn sí. Mo rí mọ̀mísí wá ní bára mi ṣe ń rí ẹ̀ pé bí akínkú fèmí sí. Wọn gbọ́ ọ̀nà dẹ̀ ti sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan wá rí pé dàpọ̀ rẹ̀ méjèèjì fẹ́ tálẹ̀. Mo ṣe ní kí n padà.
Tí mọ́mí ò bá sọ fún ẹ pé kó lọ rest, ó mọ̀ pé you should rest. And then èmi fúnra mi ti sọ fún ẹ kó tó kúrò ní yàrá ẹ pé ò ṣe má lọ lé ní kó dúró kó sinmi. So tó bá kí mọ́mí ò sọ, wàá rọ́jú lọ bí iṣẹ́ yẹn bẹ́ẹ̀ náà.
Babe, ó ṣe jọ́rọ̀ mọ́mí ló hámà lé lórí. Èyí tó wà important ni kó ti rí bí mo ti padà sínú ilé, ṣé inú ẹ̀ ò dùn ni?
Akin, Akin, sórí ìgbà tí mọ́mí bá sọ fún ẹ pé kò ṣe nǹkan.
Jẹ́ ká gbàgbé, ó tiẹ̀ gbá báàgì lọ́wọ́ mi kó bá mi gbé síbì kan.
What you got? Ọ̀rọ̀ ìgbéyàwó gbọ̀ngbọ̀n. Three is a crowd. Two are better than one. Cherish what you got. Ọ̀rọ̀ ìgbéyàwó gbọ̀ngbọ̀n.
Ó lè jẹ́ bí àtòrí bond tó ti wà láàárín wọn láti kékeré òun ló fà á. Ó mọ̀ pé tí ìyá àtọmọ bá ti love ara wọn to an extent, tó bá máa fi dàgbà, ó máa ń difficult láti change ẹ̀.
Ó dàbí pé ọ̀rọ̀ mi ò yẹ ọmọdé lẹ̀ tí ẹ dẹ̀ yẹ.
Àní bí mo marry, bí mi marry, mi mọ bí mo ṣe wà. Ṣe ni a kì í ṣe bí ìgbà tó jẹ́ wípé living lovers ni wá, bóyá mo kàn ṣe ń wá, bóyá kàn jọ ń gbé, a ṣe ń wò náà pé ṣé ká ṣe marriage àbí ká má ṣe marriage, àbí kán lọ tọrọ mi àbí kán má lọ tọrọ mi. Bó ṣe ń ṣe gangan nìyẹn. Ṣó mọ̀ yí pé ọmọ kan tí ń bá wa gbé ń sìn ní ọ̀rẹ́ àbúrò Akin? Nígbà tó ọmọ yẹn dẹ̀ máa wọnú ilé wa, ṣó mọ̀ pé wọn seek consent mi rárá? Ọmọ yẹn ń bá wa gbé ni, kì í ṣe pé ó wá lo few days o, ó ń bá wa gbé, ń gbé bí gangan ni o. They didn't even seek my consent at all. When I asked my husband, bèrè pé kí ló sọ? Ó ní ẹ mummy, mo ti bá mummy sọ, mummy náà wà òkè bó lè gbé lọ́dọ̀ wa. Mummy, she's the one who decides everything that happens in this house. It's my mother-in-law.
No.
Ah no, mummy iná máa sọ̀gbà tèmi àtàkínjọ máa bára wa sùn nínú yàrá. Mi ìṣeré, ó gbọ́dọ̀ gbàṣẹ lọ́wọ́ mummy. Mummy ni, mummy ni o. Ah, hey.
But then babe, kò dá lóòótọ́, àmọ́ ṣá, sùúrù náà ló máa ní. With time, ó máa get matured, gbogbo nǹkan dẹ̀ máa change.
Dúró ọmọdélé, ṣé aráàta ló ń advice ni kán bá lè sọ pé you are a nice person, pé kò ó fẹ́ ṣe ọ̀rọ̀ sọ? Because mi understand pé sọ pé ẹ sùúrù ló máa ní ẹ kìíní kò ké. Ṣé mo jára àtà ni? Ṣé mo jẹ́ ọmọ kékeré tó máa pàrọ̀ wàrú nǹkan bẹ́ẹ̀ sí? Mo ní iná jó mi lábẹ́ aṣọ. I'm not comfortable with what's happening around me. Ó sọ fún mi pé ẹ sùúrù ló máa ní. Ṣé torí kí n bá lè sọ pé a ò fẹ́ lé mi kúrò lé ọkọ ló ṣe fẹ́ advice mi?
Ebo, kí ló fẹ́ kí n sọ fún ẹ? Ṣé kí n sọ fún ẹ
Ó mọ nǹkan, má worry, má worry, ọ̀rọ̀ ẹ̀tẹ̀ ti yé mi. Mọ́délé, ṣé o ti fẹ́ máa lọ?
Kí ló wá expect pé kí n advice ẹ? Ṣé kí n sọ pé kó kúrò lé ọkọ ẹ ni?
Ọ̀rọ̀ táyé bá sọ fún ẹ, ó yẹ kó gbé yẹ̀wò. Ọ̀rọ̀ ayé yìí ó gbà tuntun rò. Ọlọ́gbọ́n òun làwẹ̀ ń gbọ́.
Hello babe, ó wo news yìí? Ṣé o ti rí news yìí tẹ́lẹ̀?
Tí ó olóye wọ́n dá ẹ ríboríbo.
Bọ́ ìwọ ni.
Ẹni pé ilé tí wọ́n gún régé. Wọ́n dá ẹ ríboríbo. Ó yẹ kó fọgbọ́n ṣe. Oore ọ̀fẹ́ lolúkúlùkù rí gbà.
Ah, ok, ó ti pé. Bá mi sọ fọ́gà ẹ̀ pé màá pè wọ́n. All right, thank you dear. Ó ṣé gan ni.
Ọbẹ̀ sọ̀rọ̀ ni.
Don't be a married boy. Grow up, grow up, oh. Masara rẹ̀ dọ́kọ̀ bá ń jẹ́.
Babe, bí mo bá sọ̀rọ̀ òdẹ̀jọ́ náà o. Kí ló tí mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó dá mi lóhùn? Babe, kí ni mo ṣe fún ẹ náà? Mo dẹ̀ ń bá ẹ sọ̀rọ̀, o ò tiẹ̀ dá mi lóhùn, mo ń wẹ̀ òun yí káàkiri nínú ilé. Kí ni mo ṣe fún ẹ? Kàn fún mi latitude, mi ì ṣe kankan fún ẹ, mi ì rójú ẹ lẹ́nu ilé látàrún ló ti ń dì sí mi. Kí ni mo ṣe fún ẹ náà?
Mo fẹ́ sọ̀rọ̀ mi dẹjọ́ òjijì mọ́ ẹ lọ́wọ́ mi yìí.
Jẹ́ òjijì báwo? Tẹ́ni tí n bá tiẹ̀ ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀, ṣe bọ́kọ àtìyàwó la pera wa, àdèmá settle amicably, kì í ṣe pé a máa wà nílẹ̀, a máa dì síra wa nílé bára wa sọ̀rọ̀. Kí la jọ́kọ àtìyàwó fún? Dẹ̀ má bínú náà.
Jọ̀ọ́ má bínú. Kí ni kan ló ń bí mi? Tẹ́lẹ̀ náà mo mọ̀ pé you don't have a mind of your own, but this is really getting out of hand. Kí ló dé tó jẹ́ pé ìmọ̀ràn táwọn èèyàn bá fún ẹ, òun ló máa tẹ̀lé ṣá, especially ti mummy? Dúró o, má ṣì mí gbọ́ o, mi ní kó má gbọ́ràn sí mummy ẹ lẹ́nu o. Ọkùnrin ṣe gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ láàrin ọkọ àtìyàwó ni àwọn òbí èèyàn gbọ́dọ̀ gbọ́ sí. Tó bá gbé bọ́ ṣe ń rojọ́ fún mummy, lèmi náà rojọ́ fáwọn tèmi náà ni. Ṣòro pọ̀ nífẹ̀ẹ́ mi lè wà ní wọ́n ti wá kó mi, wọ́n ti wá kó ẹrù mi bíbá yìí náà.
Dẹ̀ má bínú, má bínú.
Mo mọ̀ pé kò ń ṣe pé mi love ẹ àbí bákan. Ṣé tí n bá love ẹ, ṣe máa gbé ẹ sílé ni? Má bínú náà, ayé wa àti mọ́mì ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìfẹ́ tí mo ní sẹ́yìn méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mo love ẹ gidi gan náà. Ó dà, má bínú. Ṣó ti gbọ́ mo fọlọ́?
Ìjà ṣì wà o. Ìjà dẹ̀ ṣe continue. In as much as tó o bá gbọ́ nǹkan tí mo fẹ́. Nǹkan tí mo dẹ̀ fẹ́ ni pé máa fún èmi náà ní time. Let's have a long time together, èmi àti ẹnìkan. Kó má sí mummy, kó má sí uncle, kó má sí auntie, kó má sí brother, kó má sí sister, kó má sí anybody. Just myself and my husband in our house. Together. Mo mọ̀ pàbúrò ẹ̀ ń bá wa gbé, mi ní kò lè bọ́ta o. She can be in the house. But let her be invincible. Kó wà nù yàrá ẹ̀, kó máa ṣe títẹ̀. Ká wà all over the place nínú ilé wa. Ká gbádùn ara wa nínú ilé wa. Let me enjoy my marriage, for goodness sake. Try to be a man for once at least. Wo wá, tó bá dẹ̀ mọ̀ kó fẹ́ ṣe, o máa láti pa fóònù mi o. Èmi fẹ́ tẹ́ pé mo máa ń àbí nísòro nísòro alẹ́. Hello, mummy, kí ni kankan mi fẹ́. So if we are going to be together this weekend, o láti pa fóònù.
Is that what you want? Ṣé tá a bá ti ṣe yẹn, peace máa wà nílé?
Ó máa wà.
Ọ̀rọ̀ yà máa bínú náà. Kí ló ní nílé tí mo lè jẹ bí n pa? Alright babe, kí ló ní nílé bí n pa mí?
Wo wá, febi lẹ́nu wá wá wá. Nítorí pé mo kàn ń pretend la, èmi gan kàn mú mọ́ra ni, èmi náà miss ẹ̀.
O sure? Èmi náà ti miss ẹ, but bá ṣe ń wẹ̀ báyìí, ojú ẹ̀ kàn máa rí bákan bákan máa
Kò ṣe ní rí bákan gbàtẹ́ kí mommy's boy ní everything, mommy, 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 mommy. Ṣé tèmi náà bá ń rojọ́ fún mommy mi, ṣòro pàníjà nílé ni?
Ṣé lè tí mo fẹ́ ṣe fún yẹn, ṣé mo lè ṣe fún mummy?
So ìyẹn, ibi tí mo ti jọba gangan nìyẹn. Ìyẹn tó mọ̀ kó lè ṣe fún mummy yẹn gangan gangan ló máa fi máa jẹ́ kí mummy wà ní space wọn, kémi náà wà ní space mi. Do you get that?
Alright.
Do you get that? Do you get that?
Ṣe ló dàbí pé kí everyday máa rí báyìí? Bí mo ṣe pa fóònù mi sí i, mind mi dẹ̀ wà at rest.
So ìwọ náà rí i pé there's really no reason to go out if you don't have to. And there's reason, kò sí reason kankan tó máa fi máa tan fóònù tó bá ní ìdí láti tàn. Kó tiẹ̀ máa sinmi lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kó jẹ́ ká máa gbádùn. Let's have a long time together.
You are right. But tó mọ̀ kó tó máa tún ṣẹlẹ̀, tó bá ti di bíi 6, bí a ká lọ sí cinema, ká lọ wo movie.
Ẹ wo movie, mi ṣe ọmọge oní movie, mi ráyè yẹn. Dáwọ́ Netflix nínú ilé wa.
Ah, kí ló ṣe ń bà?
Nǹkan ló gún mi bẹ̀.
Hey, okay. Hello, mommy. Ẹ káàsán ma. Ẹ bẹ́ẹ̀ ni mà, Rọ̀mádé ló ní òun fẹ́ ká ní nice time. So a dẹ̀ pé ká kúkú pa fóònù wa gẹ́gẹ́ bó ṣe advice pé kí anybody má lè disturb wa. Ah, mummy, ẹ jẹ́ mọ̀ kí mi ìrònú lọ bẹ̀yẹn ṣá. Òótọ́ ni. Màá ní kí Yẹmisọ́lá bá mi kó fóònù mi sí, màá tàn án sí right away. Oh, ok. Ẹ má dára yín láàmú pé ẹ fẹ́ lọ wọ mọ́tò. Ẹ jẹ́ kí èmi kúkú wá gbé yín. So bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ wá gbé yín. Náà kò lè pẹ́ mi, màá dọ́dọ̀ yín láìpẹ́ yìí. All right, mom. Yes, ma. Ẹ ṣé ma. All right. Jọ̀ọ́ bá mi kó àwọn fóònù mi.
Ṣé nǹkan tá a jọ sọ tẹ́lẹ̀ lélẹ̀? You agreed with me pé èmi we will spend a long time together, àwa nìkan. We haven't even started and you're already leaving.
But mumsy ló pè náà.
Ẹ mú mọ̀ kí mummy ni. Ayé mummy ọ̀tọ̀, ayé ìyàwó ọ̀tọ̀ náà.
Ó ṣe má máa ronú báyìí. Mummy náà fẹ́ wá síbí báyìí. Wọ́n á wò pé ìtàn máa fi máa dára wọn láàmú lọ sí páàkì, lọ máa wọ mọ́tò. Kémi kúkú lọ gbé wọn.
Right.
Ẹ náà. Àbí kémi àti ẹ kúkú jọ lọ ká lọ gbé wọn?
Ah, ah, no, that won't be necessary. Èmi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí mu ní tí mo mú ni.
Ọ̀rẹ́ má rí.
Jẹ́ máa mú, tètè lọ gbéyàwó ẹ̀, tètè lọ gbéyàwó ẹ̀, sáré lọ, sáré lọ.
Àbí wọn náà kúkú tẹ̀lé mi ni? So ká kúkú fìyẹn ṣeré jọ. Ó lọ tàbí?
Jẹ́ kí mi
Ẹ jẹ́ n kó fóònù mi kí lè.
Tètè lọ gbéyàwó ẹ̀. Iyì, ẹ gbà mí. Ah, nǹkan ṣe mí. Nǹkan tí ń ṣe mí, nǹkan ṣe mí, eré ni mo pe kíní tẹ́lẹ̀, ó ti wọra báyìí o. Ah, kí ni gbogbo eléyìí? No, Kí ni ìtumọ̀ gbogbo eléyìí báyìí torí Ọlọ́run? This is becoming unbearable. For how long ni mo fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ó túmọ̀ sí pé kì í ṣe age lèèyàn fi ń ṣègbéyàwó, level of maturity ni. So ọmọdé ni mo fẹ́ lọ́kọ, ẹni tí ò lè dá ronú fúnra rẹ̀, àfi tí mọ́mì bàbá ronú àbí táwọn ọ̀rẹ́ bàbá ronú. Ṣé bí mo ṣe wá fẹ́ máa bà lórí ilé ìwọ lọ? No, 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 kò lè work, kò lè possible. Ó gbọ́dọ̀ dópin lónìí. Ó gbọ́dọ̀ dópin lónìí. Torí tí apá ò bá ṣe ṣán, èèyàn máa ń ka lérí o. Alátiṣe mi gbọ́dọ̀ máa ti ṣe ara ẹ̀. Má sọ fún mi pé o tún ti ń jáde.
Kí ló fẹ́ wọ ọmọbìnrin yìí? Ṣé ìgbà tó rí mi tí mo múra sìn ojú ọmọ yẹn tó fẹ́ jókòó sílé ni? Mo ń jáde ni, of course.
Ọlọ́run àṣàánú mi o. Kí ló dé tó yẹ pé kankan ilé tí òkè tá ìdì náà? Monday to Friday you work. Saturday, Sunday tó yẹ kó tún fi jókòó sílé, irọ́ ni. Wà tún wábì kan gbà náà ni ìwà àtàwọn ọ̀rẹ́ yìí náà ni. You want to be here, you want to be there. You just don't want to be at home. Why?
Jọ, ṣé tí o bá sí nǹkan kan tí mo fẹ́ lọ ṣe ń ta tó wà meaningful, màá fi lé mi lẹ̀, màá kọ́ lọ máa ṣeré ń ta ni? Ibi tí mo lọ ó ní meaning ni now.
Ó ní meaning. Ẹ kò sí problem. Mo kàn fẹ́ kó mọ̀ kébi tó bá ń lọ lé ní àjọ lọ. Èmi gan ti ready, mo lè lọ báyìí náà. Ó yá.
Ṣùgbọ́n tó bá ti fẹ́ fà wálẹ̀ báyìí, o kì í ṣòro mọ̀. Ṣé àwọn ọ̀rẹ́ mi tí wọ́n rí yẹn, tó bá ń jáde, ìyàwó wọn máa ń tẹ̀lé wọn tàbí? Àbí òní arí ọkọ àríyàwó? Ẹni tó jẹ́ tó ti má rí gan pàápàá, kò ìyàwó ò tẹ̀lé jáde, ìyàwó òun fún problem ní ìṣẹ́jú kan báyìí, ó sì jẹ́wọ́. Jọ, tó bá yẹn pé ibi tí mò ń lọ kò nítumọ̀ ni, ṣé mo sí òsì ní ìjókòó ni? Mo sọ fún ọ pé mò ń jáde, wọ́n dẹ̀ ní kí n máa lọ. Ah ah.
Ah, ẹ wọkọ. Ah, ẹ wọkọ. You live by any time every day of your life. Any this, any that. Tí ẹni ò bá ṣu ò ní ṣu, tẹ́ni ò bá tọ̀ ò ní tọ̀. Tẹ́ni bá fẹ́ jáde, wọ́n náà gbọ́dọ̀ jáde. Must you live by his time? Can't you run your own race? Mọ́mí náà ò sọ fún ẹ pé kò má lọ torí náà kọ ìyàwó ẹ̀ ò lẹ́nu ọ̀rọ̀, àbí? That's what you're saying now. Mi lẹ́nu ọ̀rọ̀.
Báwo ni màá ṣe náà lẹ́nu ọ̀rọ̀? Jọ, ṣé ti bá jáde lọ síbi tí mò ń lọ yẹn sìn, ṣé kì í ṣe lé náà ni mò ń padà bọ̀ ni? Àbí ó kò láì kòkò máa nag every time.
Wọ́n máa wúrẹ̀ dára ẹ láàmú, àjọ ń lọ ní bọ̀bọ̀ níṣó.
Ìwà àti ta ló jọ ń lọ?
Èmi àti ẹni.
Èmi àti ẹ jọ ń lọ tàbí?
Ó dà.
Ṣé mo pé ó ti bẹ̀rẹ̀? Báyìí pé nǹkan tó fẹ́ ṣe nìyẹn, màá jókòó. Mi ì ní lọ mọ́.
Láti gbà wo? Ish.
Tí wàá jókòó tì mí.
Èmi gan lọ, mo jáde olórí wọn kábàá gbogbo ẹ̀jẹ̀ lè ní sọ́bẹ̀.
Àràbà túra mú. Túra mú o. Fún ibi ewé ojú omi tí ò nílé. Àràbà túra mú. Túra mú o. Fúnra.
Ṣáà mo ti múra, mo ń jáde lọ nìyẹn, mo fẹ́ lọ ráwọn tèmi.
Òun ṣeré àbí? Because I don't get it. You go to work virtually Mondays to Friday.
Yes.
Saturday too, wà tún gbẹ́rù wà tún lòun lọ ibiṣẹ́. Èyí ta tún jọ ní fúnra wa, ta tún máa jọ fi ara yí ara wa, ó tún lòun jáde.
Ah, baby, o ti ń gbà sí ìbínú ni ẹ̀ wá tí àti ẹ̀bí mi kí n explain nǹkan tó ń ṣẹlẹ̀ fún ẹ. Mo lọ fún business meeting pẹ̀lú àwọn boys ni, bó kó lè pè náà ni.
Àwọn yẹn wá important ju èmi ìyàwó ẹ lọ.
No, come on, baby. Tí o bá mi kò wé, ìwọ náà mo kó gbẹ fún.
Má lọ. Ṣèbówó tó máa fi tọ́jú wa náà ni tó máa fi tọ́jú ilé.
Yes.
Mo lè má lọ kọ mi.
Yeah, oh sure.
Má lọ.
Oh, very nice of you. That's my baby. Mi ní pẹ́ ṣùgbọ́n.
Kò sí wàhálà.
Tó bá need anything, kó pè mí lórí phone. I'll make sure I buy it and bring it to you.
Kò sí wàhálà, àmọ́ mo kàn fẹ́ sùn pẹ̀yẹ kan fún ẹni o.
Oh, yeah?
Nítorí tó bó ṣe ń lọ yẹn, tó bá padà dé, ẹni ìtàn, ò ní bá mi nínú ilé yìí.
Ah. Irú ọ̀rọ̀ wo?
Ẹ kò ṣe pé bóyá mo kò lọ. Èmi náà kàn fẹ́ ṣe fàájì lọ pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi ní kọ́mọ kákan ní nice time.
Ah, kí ló ń ṣe? Nàìjíríà ló ṣe fàájì gbẹ̀yìn, ọ̀rẹ́ wo ló lọ bá ṣe fàájì?
Ṣèbí tí wọn náà ṣe lọ. Ẹ kí mi náà lọ ní nice time. Àmọ́ mo lè má délé ní gan o. Mo lè sùn síbẹ̀ o.
Kí ibo ló fẹ́ sùn sí? Mo ń lọ sí business meeting ní
Ó ṣe bí kí ni gbogbo ọjọ́ dùn ní. Má lọ.
Wá, wá. Kò lè pay mi bẹ́ẹ̀ náà. Báwo ló fẹ́ pay mi bẹ́ẹ̀ tí bá dúró tí mo dé tí mi ì bá ẹ?
Ọ̀rọ̀ mọ́mì, òwò tó bá dẹ̀ ti dọ́dọ̀ wa, a máa padà máa sọ gbogbo ìtókù. Mọ́mì, mo máa fẹ́ bẹ̀rẹ̀ nǹkan kan lọ́wọ́ yín.
Kí ni mo tún fẹ́ sọ?
Mo ti fẹ́ béèrè lọ́wọ́ yín bóyá ẹ mọ bí tí mo ti lè get àwọn àgbo tó Wọ́n máa ń kí yẹn bí ọ̀pá ẹ̀yìn, bí jẹ̀dí, tó máa ń jẹ́ kéèyàn wà more active.
Mi ò get ẹ clearly. Kí ló fẹ́ fi àgbo ṣe?
Rọ̀mádé ló sọ pé kí n try láti get àgbo. Ó ní bí àtẹ̀mí àtòun bá jọ ń ṣeré, mi ò kì í ṣe dáadáa, pé mi kì í pẹ́ bí èmi wà òkè o, ṣùgbọ́n òun ló máa ní kò tẹ́hùn lọ́rùn.
Ó wà òkè mọ́. Tí Rọ̀mádé bá ti ń sọ fún ẹ pé kó lọ lo manpower, you are not physically okay. Yeah.
Wọ́n mi mú wa òkè. Ó dàbí pé nǹkan tí mo sọ fún yín ò yé yín. Ṣe rí mi àti ẹ̀ta bá ti jọ ní nǹkan pọ̀, èmi máa ń ṣe dáadáa, torí tí màá ṣe dáadáa, mi ṣáà máa tẹ̀ra mi lọ́rùn, máa ń tẹ́ra mi lọ́rùn, ṣùgbọ́n òun ló máa ń complain pé kò tó òun, mo rí bákan, mo ṣe bákan, ló wá ṣe advice mi pé kí n ra àgbo. Mo dẹ̀ wò pé kí n má lọ bọ́ síta lọ ra àgbo, kó má lọ fún yàn poison. Mo ṣe bẹ̀yìn máa mọ ibi tó better láti get irú nǹkan bẹ́ẹ̀.
In fact, ọkọ mi, àgbo tó ń sọ fún ẹ yìí náà kò wà okay fún health ẹ. Then àwọn ọmọ sìn tẹ bá ti ṣe 3 minutes, ó ti wà okay. Kò dìgbà tẹ bá jọra yín mọ́lẹ̀ títí tí ló máa ń doyún. The little ti wà okay nínú life yín. Did you really get me?
Ọlọ́run á má jẹ́ kẹ́ pẹ́ fún wa kẹ́. Mi ò mọ tó lè dàbí pé tí bá ti rí nǹkan tó rí mi lójú bá, màá sáré wá sọ fún yín because mo mọ̀ pé lè ṣì mí lọ́nà.
Ó better o, ó better, ọkọ mi. Díẹ̀ tó bá ṣe náà fóbìnrin, ó yẹ kó tó. Kò sí bó ṣe lè lo fẹ́ tóbìnrin lọ́rùn, ò ṣe náà ni. Ọkọ mi, mo fọlọ́run ọba bẹ́ẹ̀ ṣe bó o ti mọ ẹlẹ́wà ṣàpọ́n.
Mọ́mí, kò ní ìdípẹ́ ẹ̀fọ́ náà ń bẹ̀ mí. Èyí tẹ́ sọ yìí náà mo understand. So ẹ̀mí mi yàtọ̀ sí títí ẹ̀. Èyí tẹ́ ń sọ fún mi yẹn, màá gbọ́dọ̀ tètè máa lọ mà.
Ó better.
Màá pè yín mà.
Ọlọ́run á ṣọ́ ẹ lọ.
Yes ma.
Àgọ̀ ni ó pamọ́ tí ó gbọ́, tí ó olóye.
Tí ẹ̀ dá ń kékeré kó máa bò jìgìjìgìjìgì.
Wọ́n dá ẹ rìbòrìbò bí ẹni pé ilé tí wọ́n gún
Ó kó wájú, ó kẹ́yìn, kó lè tó.
Tó bá ní pọ́rọ̀ yóò sùn mí, irọ́ ni mo pa fún ẹ o.
régé. Wọ́n dá ẹ rìbòrìbò, ó yẹ kó fọgbọ́n.
Tí bá ní ọ̀rọ̀ yóò sùn mí, irọ́ ni mo pa o. Akin is not ready for marriage. So better kó ní kálukú máa lọ́n lọ ẹ̀. Yes, because gbogbo rádaràda yóò ti sú èmi. Ah, ah. Ẹ jọ lórí kí ni gangan gangan? Wàhálà yìí ti pọ̀ jù náà. Kí má ti ká má ti sọnù ilé wa ni wọ́n ti gbọ́n lé kejì. Ká má ti ṣe nǹkan kan nulé wa ni mọ́mí ẹ̀ ti gbọ́n ti bá wa dá sí. Ìfẹ́ wọn dẹ̀ ló gbọ́dọ̀ ṣe. Opinion wọn ló gbọ́dọ̀ count. Ọ̀rẹ́ ẹ̀ ti ń sọ gbá, mọ́mí ẹ̀ ti ń sọ ilé, ó ti ń mu lò, ó ti ń mu ṣe, kí ló dé? Jọ sọ fún mi, Délé, báwo ni mo ṣe fẹ́ gbádùn ìgbéyàwó yìí gangan?
Yọ̀mádé, ó rí pé mo jẹ́ kó sọ gbogbo ọ̀rọ̀ ẹ tán. Don't you think you're taking this thing too far? Àbí kí la gbé kílẹ̀ jù? Kí ló ti ya débi kóníkálukú máa lọ ń lọ ẹ̀ fẹ́ra mọ́? Ṣé wọ́n rẹ́ nìkan tí ò ní tiẹ̀ lára ni? So, o rò bí ìwà tiẹ̀ ló da tó bẹ́ẹ̀ yẹn àbí? O rò bí bẹ́ẹ̀ náà ló ṣe da tó tọ́lọ́run fi ń gbàdúrà ẹ̀ tó fi fún ẹ lọ́kọ tó da tí o fi wà òkè. Àwa ò ní wà lọ́lọ́run ṣe fún wa lọ́kọ o. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀ẹ́n, wo jẹ́ kí n sọ fún ẹ. Tó bá decide pé o fẹ́ fi bọ̀bọ́ ilé lé ni, o ò lè tí ì di ẹnu géètì ńbẹ̀ yẹn kó tó di pé obìnrin mi máa kó wọlé. Níbi táwa máa wà, táwọn máa gbàdúrà pọ̀ Ọlọ́run jọ, kó tiẹ̀ fún wa lọ́kùnrin, fún wa lọ́kọ kan léni tó wá dọ̀la kó sọ pé òun lọ. At least wá ṣàtẹ̀ máa pè wá ní Mrs. Lágbájá. Òun fúnra ẹ̀ ló lọ o. Ká máa sọ pé tí ò bá lọ, ìwọ wá nìkan tọ́lọ́run tún wá bless ẹ pẹ̀lú tó ń ṣe kẹ́ ẹ. Kò séyàn tí ò síbi tó kù sí. Kò sí perfect marriage anywhere. Ah, wọ́n wá make it tiẹ̀ perfect ni. Bó bá ṣe fẹ́ find happiness around what you have. Give yourself peace of mind. Yé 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 kẹ́mi ara ẹ sókè unnecessarily, please. Kí ló dé?
Kì í ṣe pé bóyá mò ń sọ̀rọ̀ láti jẹ́ kó feel bad.
Nǹkan tí mo sọ ni wípé Akin doesn't have a mind of his own. Eléyìí sọ pé tọ̀hún sọ pé ló máa ń mú lónú ìgbéyàwó yìí, and it's really getting at me. Ó ti sú mi.
Ṣòrí, mi sọ pé ó dáa o. Ó lè wà frustrating lóòótọ́. You're very right. But you know what? Sùúrù àti àdúrà lèèyàn máa fi ń gbélé ọkọ. It's difficult to change an adult. You can't change him. The only thing you can do is kó máa advice ẹ̀, máa bá sọ, wàá máa sọ fún náà tó bá ṣe mistake, wàá sọ fún. The main thing is you love him and you love him. Ó dẹ̀ mọ̀ pé ó nífẹ̀ẹ́. Ẹ máa máa bára yín sọ ni, wàá dẹ̀ máa fàdúrà tìlẹ́yìn. But tó bá wá sọ pé ó ṣe báyìí, ó wá torí ẹ̀ ó divorce, igi yóò da àyọ̀nà, tọ̀hún ò da àyọ̀nà, ewu gangan ló fẹ́ sọ bẹ̀ jiná jàre. Yomade, please, I need you to calm down.
Tòró dùn gbá rere. Ó ń gbá rere. Àràbà túra mú. Ó ń gbá rere. Ó ń gbá rere. Fúnra. Tòró dùn gbá rere.
Ẹni tí ò ní ìyá láyé mọ́, ta ló fẹ́ máa bá fún advice? Aráàta ò lè advice yàn bí parent yàn máa ṣe báyàn máa advice yàn tó dẹ̀ máa wúlò fún un. Because bí yàn ṣáà ní fẹ́ jẹ́ kí yàn wọnú, kò ní fẹ́ tí yàn wọnú kòtò náà.
Ṣèrè ẹni tó bá níyà. Ah, mọ́mì, ẹ̀rọ àmọ́ ẹ̀kú jókòó mà.
Ẹ káàsán ma.
Mi mọ̀ pé ẹ wà round. Akínyìndé sọ fún mi pé ń bọ̀. Mi ìbá ti tètè dé kí wọ́n aṣọ oúnjẹ lẹ̀ fún yín mà.
Ò bá ní kí n kọ lẹ́tà kí n tó wá síbí, àbí kí n pè ẹ́ kí n inform ẹ pé mò ń bọ̀ nílé ọmọ mi, àbí kí ló ń bá mi sọ?
Àǹtí, káàbọ̀.
Rárá mà, nǹkan tí mo gbìyànjú àti sọ ni pé mi bá ti tètè wálé kí wọ́n á dáná fún yín ni.
Ta làwọn?
Ẹ káàsán.
Ọ̀rẹ́ mi.
Mo kí yín gbà tí mo wọlé.
Ẹ̀yin ò lọ́kàn lé tẹ̀lé ṣóúnjẹ fún ni òun ò ṣe mọ̀ pé ó yẹ kóun wá ṣóúnjẹ fọ́mọ mi lásìkò, àbí ṣé bọ́n ṣe kọ́ yín nílé tiyín nìyẹn?
Ẹ má bínú, ó ti fẹ́ máa lọ náà.
Ẹ má worry ma. Mo ti fẹ́ máa lọ ń tèmi. Kẹ́tẹ́ kí n máa.
Ṣé kì í ṣe tó ọ̀rọ̀ tí mo sì sọ lẹ́sẹ̀ fẹ́ máa lọ?
Ah, irọ́. Ó ti ń lọ.
Mọ́mí, ó dàbọ̀ má.
Ó dàbọ̀ mà.
Ó dàárọ̀. Mọ́mí, bí ọ̀rọ̀ tá à ń sọ lọ lẹ́ẹ̀kan.
Kí ni? Kí lẹ̀ ń sọ?
Ó ti rí, ṣó ti rí. Àwọn ẹbí mi tí mo sọ fún ẹ nìyẹn. Àwọn battalion tí mo bá gbélé nìyẹn. Tó bá wà ní kí n ní sùúrù, kí n ní sùúrù, ṣé àwọn téèyàn fẹ́ ní sùúrù fún lélẹ̀?
Kí ló dé? Kí la gbé, kí náà jù?
Orí wọ́n ṣe ń ṣe.
And báwo irú and your mother-in-law, ṣé wọ́n tún bèmí náà jà ni?
Ìwà wọn ṣe rí nìyẹn, bí mo ṣe ń bá wọn fanu lé nìyẹn. Èmi tí mo nílé mi ní sè o. Ṣé bí mo tún ṣe wá wà yẹn, tí bá máa wà nulẹ̀ báyìí, máa káwọ́ mi méjì sáàrin ìtàn mi, màmá máa ra jókòó mi jẹ́ ni. I'm not even free in my own house.
That's not good.
So if I'm talking and I'm angry, you see where I'm coming from now. But you will refuse láti understand me. Ẹ ní sùúrù, ní sùúrù, just so that wọ́n á sọ pé kó má jẹ́ pé wọ́n ló lé mi kó lè ọkọ̀. Ṣé èmi wá jẹ́ dìde rìn?
But sùúrù náà ló máa ní. Sùúrù ò kí ń pọ̀ jù. Sórí sùúrù tó ń wò yẹn, ó lè ṣe òkúta jiná. Wàá kúkú máa ní sùúrù náà ni. I'm not saying it's fair enough, but.
Àlóyé mi sẹ́, ṣe bó ti fẹ́ máa lọ.
Stop saying that thing.
Eh, because we don't agree all the time tá a bá ti discuss ọ̀rọ̀ yìí. So there's no point talking about it over and over again.
Ṣé kí n lé ẹ kúrò nílé ọkọ?
Má worry, èmi fúnra mi lè lera mi kúrò nílé ọkọ.
O ò lè lera ẹ kúrò nílé.
Wá máa wò tiẹ̀ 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 tètè sí torí gbà iná máa tún ní mo dá ẹ dúró síta, mo rojú àwọn fún.
Ah, no.
Ó yá, ó yá, ó yá.
Ẹni olóye.
Ìkọ́kọ̀ mà ló ń bọ́dà mi tí mo fẹ́ rí fún. Ìyàwó mi ló ń bá mi sọ àwọn ọ̀rọ̀ kan. Mo wá wò pé kí n bí yín bóyá ẹ lè rí nǹkan bá mi ṣe tàbí ẹ lè advice mi lórí ẹ̀. Ó sọ fún mi pé mi kì í satisfy òun, ó yẹ kí n máa ṣe àwọn styles kan tí mi kì í ṣe, pé mi kàn máa ń ṣe bọ̀rọ̀ gidi, mo kàn máa ń ṣe bákan bákan ṣáá, mi wá understand nǹkan tó mean. Mo ṣe ní kí n sọ fún yín kí ẹ lè advice mi.
Rọ̀mádé ló ń bá ẹ sọ gbogbo eléyìí. Ah, ṣó fẹ́ pa ẹ́ fún mi ni? Nǹkan tí yàn bá ní ló máa fi ń ṣọkọ. Do you get me? O need láti stress ara ẹ. O pé lọ́mọkùnrin. Àbí kí ló tún fẹ́ kó ṣe? Ó má dá lóhùn. O ní problem at all. Nǹkan tó bá lágbára láti ṣe, tó bá dẹ̀ wùn ẹ́, o lè má ṣe. You know, à ń ṣe kíní yìí náà kẹ́ ẹ fi lè bímọ ní. Lẹ́yìn ọmọ, kí ló tún kù? Ọkọ mi, má jẹ́ kí yẹn kó affect ẹ rárá rárá at all.
Mummy, ẹ̀rí pọ́lọ̀ ló ní kí n fọ̀rọ̀ yìí lọ́yìn because bó ṣe sọ fún mi, ó ti ń rí bákan bákan lára mo tí ń wò pé àbí mo ṣẹ́ ni àbí bákan. Àmọ́ bí ṣe wá sọ fún yín lẹ́yìn tó wá bá mi sọ̀rọ̀ yín sìn, ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ni. Ẹ ṣé wa.
Ọlọ́run ló ṣe é. Ó better tó sọ fún mi. Tó bá ti ń ráwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, máa jẹ́ kí n gbọ́. Èmi ni mo bí ẹ.
Wọ́n ń dá ẹ ríboríbo, ó yẹ kó fọgbọ́n ṣe.
Dúró náà, kí ló máa ṣe?
Oore ọ̀fẹ́ lolúkúlùkù rí gbà.
Are you dumb or something? Kò yé mi ni. Ṣé gbogbo nǹkan tá a bá ṣe nílé wa ni mummy gbọ́dọ̀ gbọ́ ni?
Kò sí ìgbéyàwó kan tó pé.
Ṣé tá a bá sọnù lé wa sí náà mummy gbọ́dọ̀ bá a dá sí?
Ẹni ò lọ́gbọ́n o.
Kí la ṣe mo létí mọ́mì mi gbọ́? Ṣebí ọ̀rọ̀ tó bá mi sọ ni mo lọ discuss pẹ̀lú mọ́mísí. Ó mọ̀ pé àwọn ojú àwa lọ àgbàlagbà ni wọ́n náà. Gbogbo nǹkan táwọn ò mọ̀ tí ò yé wa, àwọn máa mọ ṣọmọ ọmọ life táwọn ti ń live bọ̀ ni. Bọ́ ṣe wà ń sìn, àwọn lọ bí èmi. Èmi dẹ̀ ju ìwọ lọ. Mo believe pé anything tèmi àti ẹ bá jọ discuss, à ń láti jẹ́ kí mọ́mísí gbọ́. Wọ́n náà tó mọ́mísí ẹ̀ náà. So mi big deal inú ká kí n seek advice lọ wọn kọ́ lè jẹ́ ká mọ nǹkan tó right àti nǹkan tí ò right.
Kí ló dé tèmi ṣe kọ́rọ̀ tí wàá lọ sí ilé tèmi? Kí n lọ tender síwájú mummy mi àti daddy mi pé kán bá wa dá sí. Àbí kí n gbálé olórí ẹbí wa lọ, kí n lọ tender ọ̀rọ̀ wa síbẹ̀ torí pé mo má rí. Torí pé mi lè rí lé mi tò, torí pé mi lè make decisions on my own. Ha! Irú ẹ̀dá wo ni ẹ ná? Ṣọ́ ó ti yé mi. Ọ̀rẹ́ ò ní sọ, ọ̀dẹ̀ ni ẹ́.
Ah!
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ ò ní sọ sí.
Ṣé mo kí mo ti máa ń wọ̀n ẹ́ severally ní pé each time tó bá ti ní issue, má bá mi máa sọ foul language yìí báyìí, because mi rò pé mo ever sọ̀rọ̀ sí ẹ rudely yìí. Mo respect ẹ torí pé o jẹ́ ìyàwó mi ni, ìwọ náà láti respect mi.
Wọ́n jọ gbé náà ṣí sàn kó wá bí gbàjọ́.
Màá dẹ̀ sọ fún mọ́mì.
Babe, kí ló wá ṣe tó sáré sùn báyìí? Kí ló ti ṣe? Ẹ fẹ́ wá jí ẹni pé kó wá bá prepare oúnjẹ bí ń pa mí gan.
Mo kó wọn náà ni mò ń bá ṣiṣẹ́ láti dájí. Ó ti rẹ̀ mí gan ni.
Yeah, I know, I know.
Really.
Yeah.
But tó bá jẹ́ kí n relax bí one hour or two, I'll be better.
Baby, ebi ń pa mí gan, inú mi gan ti ń grumble.
But tó bá kò fẹ́ ṣe dáadáa gan pàápàá, ìwọ ló yẹ kó lọ prepare nǹkan tá a máa jẹ. Irú iṣẹ́ náà mo ṣe láti dájí. Tí rẹ̀ mí ni.
Mi ti máa gébi tó máa gbé gbà nìyẹn. So, ṣé kí n lọ prepare fúnra mi sìn? Yeah?
Bẹ́ẹ̀ni, darling, báwa ṣe nǹkan díẹ̀ ká kàn manage.
Okay.
Yóò ṣe.
Ṣé kí ló ń wọ̀ jẹ?
Anything tí bíbí mi bá ti prepare mi.
Yeah. All right, all right.
Thank you.
Okay, màá lọ síbẹ̀ kí n wọ nǹkan tí mo lè put together, yeah?
Yes, baby. Thank you.
All right. Mo ń bọ̀.
Ó ṣe díẹ̀.
All right.
Ah, Alpha.
Oh, ṣe pèrè fún bọ̀.
Mo ti pè ẹ́ several times, ó pick call ẹ̀ ni mo ṣe decide láti wá wò ẹ́.
Oh, yeah. Mo fi fóònù mi lẹ̀ sínú bathroom ní ibi ṣe take shower tán, mo gbàgbé ẹ̀ síbi sink. Yeah.
But ìyàwó ẹ̀ sọ fún mi pé ó wà kitchen òun dáná or something.
Èmi. Mo wà ń. Oh, yeah, mo kàn prepare cuisine ni. O ṣe mọ̀ family cuisine. A kò fẹ́ jẹ, something light.
Are you for real?
Yes. O ṣe mọ̀ ọmọ oúnjẹ náà pé kò bá ti já báyìí, ó gbé sí microwave, ó ti oúnjẹ òyìnbó, something for the family.
Ẹnìtàn.
Yeah.
Tèmi rò pé tí bá máa fi débí báyìí, wàá ti get set. Tó dẹ̀ mọ́ pa ń jáde.
Oh, no. So mi tiẹ̀ lè jáde mọ́ bí ṣe wà. Because after the cuisine, mi máa ṣe dessert. Ó ti yẹ. And that's going to take some time. So ìwọ máa lọ, I reschedule, put it to another day.
Omi ìpè kèmí máa lọ.
Yeah, mi lè lọ́mọ́lé ni. Mo sọ fún ẹ kí mò ń ṣe nǹkan fún family now. I'm trying to prepare something for the family.
Ẹnìtàn.
Yeah.
Is everything well alright?
Ah, kí ló mean? Wọ́n máa lọ tiẹ̀ máa lọ because nǹkan tí mo gbé kaná gan ó máa burn very soon. So, ó ti yẹ. I schedule it for another day. Kékeré nìyẹn náà. Bá a lọ lélẹ̀ àlọ́njọ́ mi.
Ẹni.
Yeah.
Alright, má pẹ́.
Okay, no problem. Màá mú fóònù mi kúrò nínú bathroom so that in case o bá pè, I can pick up immediately, yeah?
All right.
All right.
Ẹni ṣó wa okay ṣá?
Absolutely.
Alright. Má bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Eh, Akínyẹmí. All right, yeah. Màá rí later.
Mazilika lumi sunu kana di nuni ka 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 manu molo kilu kizna ke ya lo ye.
Tó jẹ́ pé a ní ìbẹ̀rẹ̀
Gbàjáwá Láfi
Mo lọ sùn straight ni. Ọmọ kí wọn náà máa lọ lé kó lọ relax, Ọlọ́run.
Mo gbé ẹ délé. Mo ti gbé ẹ délé omi wá ní ṣe àìsíyàwó ẹ. Tó bá bí ẹni pé ta ló gbé ẹ wálé, tó bá sọ pé mi ni. Ṣé kò ní máa fi sọmọ pé.
Ọ̀gá fi yẹn lẹ̀ jàre, máa lọ lé kí wọn náà lọ relax, máa wà
Ẹ kí n ṣe àìsí darí kínkín kémi náà dẹ̀ máa padà.
Ṣé dandan ni kò kí ni?
Ṣé nǹkan mi wà ń bẹ̀ ni?
Ọ̀gá mi. Tí ẹ ló máa ń yí ẹ.
Oore ọ̀fẹ́ lolúkúlùkù rí gbà.
Báwo mo gbé ẹ délé?
Ọ̀rọ̀ alẹ́ pọ̀ mi.
Kò sí ìgbéyàwó tó pé.
Òfin gbọ́rọ̀ mo ní kò mú ká lọ. Ẹ kí àbórí ẹ ti yí. Ó ti kó sí ẹ lára.
Ṣéun làwẹ̀
Ẹ kí ni kí wọ́n ṣe? Kí máa kí? Ṣé ọ̀wà rí? Idiot. Ṣe lọ́lé ọdún? Irú ẹ ló ń lọ́lé ọdún.
Ẹ kò lọ sílé ọdún
Ẹ̀jẹ̀ rẹ̀ kọ́ pa kọ́fí ṣe. Kí ló? Ah. Ah, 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 ah. Babe, kí ló ṣẹlẹ̀? Kí bẹ́ẹ̀ ló ń gbé báàgì lọ?
Ẹni ìtàn, mo ti warn ẹ several times. Mi ò ṣe decoration nínú ilé ẹ náà. O kò mọ fún mi sílẹ̀ wá ṣe fàájì lọ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ. So kí n jókòó kí n máa wọnú ilé. Like, I'm totally done. I'm leaving.
No, baby, you can't. Ah, no, ah, ah, no, baby, baby, you can't do that. Come on now, you can't do that. Come on. O mọ̀ kí mi ò lè mean láti fi ẹ́ lẹ̀. Mo lọ ṣe business meeting ni now. Ah, ah. Kí n dìde fi ògbọ́n tí àwọn mi ń bínú ni. Ah. Wo, this is a family matter, okay? Please, stay out of it. Baby, nítorí Ọlọ́run, má bínú náà. Ṣé nítorí ló wá ń bínú báyìí? But you know, I don't mean that now. I can't do that to you intentionally now, jọ̀ọ́.
Mo ti lọ, ó ti pẹ́ jù.
Ah, má bínú, má bínú. Ṣùgbọ́n ṣé máa ń fi ẹlẹ́bẹ̀ẹ́ tẹ́lẹ̀ ni? Òun ló fa now. Eh, traffic ni, má bínú dẹ̀.
Torí ìfẹ́ tó mọ̀ pé mo ní sí ẹni o.
Ó dè máa lọ, ó ṣàgbọ́ tó mo sọ pé family matter ni. Ah, ah, tí ẹ ṣe wá fẹ́ pọ̀ ju bó tèmi lọ báyìí. Baby, I'm sorry, yeah? I'm sorry. Ṣé kí n dọ̀bálẹ̀ ni?
No, it's okay. It's fine, baby.
Yeah, for sure.
Jẹ́ ká wọlé lọ.
Má bínú. Má bínú, I'm sorry.
It's okay.
Má lọ nà ó ṣọ́ bí ṣe mẹ́ja ni. Ah, ó ṣe pé àwọn mi ń bínú.
Baby, jẹ́ ká máa wọlé.
Má bínú, àwọn tí mò ń bá rìn ní baby mi ní ṣe rẹ́ mọ́ ṣùgbọ́n. No, baby, má gbé nǹkan fúnra ẹ. Just go inside. You're a diamond, okay? Mi ò ní báyìí rìn mọ́ o. Má dàlé mi.
Ẹni ìtàn.
Gbàjáwá láàfin sànyà, àjèjì ọwọ́ kan kò gbẹrù dórí.
Ó tẹ̀lé kí báyìí sọ pé ọ̀rọ̀ náà bọ̀gà sọ lẹ́ẹ̀kan pé gbogbo ọdún pé bí a máa ṣe lè rí bí owó kékeré gbà lọ́wọ́ tí mo mú lọ ní ọdún láti fi rẹran, àbí sí èèrà ẹran kankan lé tí mo lè gbà ni.
Etí kẹta ò gbọ́dọ̀ gbọ́.
Ọ̀rẹ́ ọ̀gá. Àjẹ́ máa ń sìn. Ṣé wàá ní fún mi ní ẹ̀kan náà ni?
Bá mi ṣí gate náà.
Ibi
Àwọn ojú ń kọ́ ẹ lọ́wọ́.
Ẹlẹ́ran tẹ́lẹ̀.
Àbí bá yín sílẹ̀kùn mọ́tò yín.
Ẹ má ṣe fẹ́ ní kẹta láì. Ó lanu, bọ́gìrì ó lanu, aláǹgbá kò lè wọ́bẹ̀ o. Sínú mọ́lùwẹ̀lù ibi ẹ bá kọjú sí.
Kẹ́mi, o ò ní bíbí pé bọ́bọ́ yẹn pè mí padà lánàá.
Mo sọ fún ẹ náà, ó máa pè é náà.
Mo ṣe ló kàn ṣe níbi fíìmù.
Wọ́n ló ń fọ, ó normal, ó gbọ́dọ̀ pè é.
Àjọ máa lọ sọ́dọ̀ ẹni o. Bọ̀dá mi, ẹ káàbọ̀.
Mọ́mì ńkọ́?
Wọ́n wà ní bedroom. Kí ló ṣe wọ́n?
Wọ́n yìí máa ń ṣe bí sójà ń gbogbo ìgbà nìyẹn. So, ó máa dá lọ ni o, kò lè work. No.
Jọ, ilé ìtawà ń sọ lọ ló wà important. Ìgbà wo ni kí n sọ fún pà ń bọ̀? Pé à ń bọ̀. Ó ní fẹ́ kí n dá lọ nà.
Ẹ kúlẹ̀ mọ́mì.
Ah, ọkọ mi, báwo ni?
Dáadáa ni wà.
Káàtàárọ̀.
Yes ma. Ṣé wàá ókè ma?
Mo dúpẹ́ fọlọ́run, ìwọ ńkọ́?
Mọ́mì.
Yeah.
Mo máa fẹ́ bá yín sọ̀rọ̀ kan mà ní.
Okay.
Ẹ pẹ̀lẹ́.
Yeah, go ahead.
Mo fẹ́ béèrè àwọn questions kan lọ́wọ́ yín. Nígbà tí ẹ ṣì young, tẹ́yìn àti Popsi ń fẹ́ra, bóyá ẹ ti bí àwa àbẹ́ ẹ ti bí wa, ṣé ẹ ní anybody tó ń bá yín gbélé?
Tó kò sẹ́ni tó ń bèmí àti bàbá ẹ̀ gbélé. Me and my husband ni.
Okay.
Yeah.
Bí mọ́mì dáàdì náà wọ́n ń bá yín gbélé?
Mọ́mì bàbá ẹ̀, àfi tí n bá bímọ lọ́kàn máa ń wá, but just like 2-3 days wọ́n ti lọ. Kò sí nǹkan tí wọ́n fẹ́ máa ṣe.
Tẹ́ bá bímọ nìkan ló máa ń wá sọ́dọ̀ yín?
Ìgbà míì tó bá dẹ̀ fẹ́ wá, wọ́n máa ń kọ̀ kan tó yọjú sí wa. Yeah.
Mọ́mísì tí yín kọ́, ṣọ́ọ̀nà náà máa wá sọ́dọ̀ yín?
You mean my mom? Màmá mi? At all, because kò sẹ́ni tó máa dúró ti bàbá mi nílé, so àwọn ò ní much time bẹ́ẹ̀ yẹn.
Ok. Ẹ mọ̀ pé kò possible kí èèyàn méjì jọ máa gbé àbí kí èèyàn méjì jọ wà kó má sí àyè èdè àìyedè bí ìjà. Tẹ́ bá wá jà pẹ̀lú dáàdì nígbà yẹn, ta lẹ máa ń rojọ́ fún àbí ta ló máa ń bá yẹn parí ẹ̀?
You know, èmi àti bàbá ẹ jà, àwọn àtẹnu náà máa ń jà, ṣùgbọ́n èmi àti bàbá ẹ àìẹ́fà jà rí dépò pé a fẹ́ lọ pèèyàn kan wá, I can't recollect à ń jà. Yeah.
Ẹ lè recollect. Ok. Ẹ jẹ́ ká túbọ̀ báyìí. Ṣé ó tiẹ̀ ní bíi táìmù kan tí àwọn àbúrò Popsi tán wá gbé lọ́dọ̀ yín permanently?
Ọkọ mi, kí ló fa gbogbo ìbéèrè tó ń bi mí? Mi ò understand.
Nothing. Kò sí nǹkan kan. Ọ̀rẹ́ mọ́mi, ẹ mọ̀ pé láti ìgbà tẹ́ ti bí mi,
Yes.
mi ò tí ever make decision kankan fúnra lára mi. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́, nǹkan tẹ́ bá sọ, òun lábẹ́ gé. Nǹkan tẹ́ bá fẹ́ ni màá bá yín fẹ́.
Yeah.
Ṣé wàá rí bí n ṣe wà yìí o, èmi náà mo fẹ́ decide lẹ́ẹ̀kan ṣo ní ìgbésí ayé mi. Ṣé ẹ rí decision mi yẹn, mo fẹ́ kẹ́ bá mi gbà bẹ́ẹ̀, mo fọlọ́run bẹ̀ yín. Tó bá ti di ní àárọ̀ la, àti ẹ̀yin àti àbúrò mi Yẹmísọ́lá, mo fẹ́ kẹ́ kó gbogbo ẹrù yín kẹ́ padà sọ́dọ̀ yín. Mi Mi ò dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ wá síbí báyìí mọ́ láéláé. Tẹ́ bá fẹ́ rí mi àbí ẹ fẹ́ gbà nǹkan lọ́wọ́ mi, màá máa mọ bí màá ṣe wá sọ́dọ̀ yín wá bá yín. Ẹ jẹ́ kí èmi àti ìyàwó mi náà ká gbégbé ìgbésí ilé ayé ìrọ̀rùn, káwa náà tiẹ̀ fi pé ọkọ àti ìyàwó ni wá, káwa gbọ́ tiẹ̀ jà, ká má ní kéèyàn kọ́kọ́ bá wa parí ẹ̀, ká parí ẹ̀ láàrin ara wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run mi, ara ta ti fi ní ọmọ yẹn ó ti tó. Ẹ jẹ́ kóun náà kó fi nǹkan tó ń pè ní marriage ṣe pé wọ́n mi.
Akínyẹmí.
Ìyẹn ò dẹ̀ ní ní kí n hùwà burúkú sí yín bí ọmọ sóbì, ṣùgbọ́n.
So babe, àmàlà yín wọ́n ló máa rò ó.
Kí ló tó yọ̀lẹ̀ báyìí? Ṣé bẹ́ẹ̀ mi ni mo ro tàná?
Yẹmi.
Sá.
Sọ fún ọ̀rẹ́ ẹ̀ kó wọlé kó pack gbogbo ẹrù ẹ̀, ó gbọ́dọ̀ kúrò nílé yìí láàárọ̀ ẹ̀, ṣùgbọ́n.
Bọ̀dá mi, ẹni sùn, kí ló ṣẹlẹ̀? Ṣó ṣẹ̀yìn ni?
Ò ń béèrè pé kí ló ṣẹlẹ̀ lọ́wọ́ mi. Ìwọ àti mummy náà ń kúrò níbí báyìí tí yín kàn di ọ̀la ni. Tó bá wá wùn yín, ẹ lè ní kó lọ dúró dè yín lójú títì. Tẹ bá ti lọ sílé, kẹyà kẹgbẹ́ dání lọ sọ́dọ̀ yín, ṣó ti gbọ́? Mi ì gbọ́dọ̀ bá ní bíbáyìí tí bá padà dé o.
Bọ̀dá mi, ní sùúrù, tí nǹkan kan bá ṣẹlẹ̀, jẹ́ ká sọ̀tẹ̀ náà. Èmi náà mọ̀ ọgbọ́n tán láwa náà máa kúrò. Jẹ́ kí n bi mọ́mì pé kí ló ṣẹlẹ̀ náà. Ah, ah, kí ni gbogbo eléyìí náà? Kí ló tí bọ̀dá mi máa ń ṣe báyìí náà? Ọkàn máa máa kanra bí ajé ilé kùkù.
Ìfẹ́, òde jọ̀ọ́, òde má bínú sí mi. Ìfọlọ́run bẹ̀. Ṣòrí, mo ti realize gbogbo mistakes mi. Mo rí pé mummy àtọwọn ọ̀rẹ́ mi ṣe ló ń ṣì mí lọ́nà látijọ́. Mo ti ready láti di ọ̀rọ̀ ọkọ tó fẹ́ gangan. Mo ready láti change. Torí ẹ̀ mo ṣe lọ sílé tí mo fi lọ pọ̀ rẹ̀ tó kọ́ rẹ̀ wá bá mi bẹ̀. Jọ̀ọ́, torí Ọlọ́run.
Mo ò ṣe má stress ara ẹ̀. Kò ṣáà rí kí mo ti pack ẹrù. Mi ì ráyè ẹjọ́, jẹ́ máa bá tèmi lọ jẹ́jẹ́.
Babe, jọ̀ọ́ torí Ọlọ́run, má bínú sí wọn. Jẹ́jẹ́ ni mo wà nílé tí mo dédé rí wọn. Wọ́n sọ fún mi pé kí n wá bẹ̀. Àwọn tẹ̀ sọ fún mi pé o ti ń pack o. Wọ́n ní kí n jọ wípé àwọn ò ní ṣe gbogbo nǹkan táwọn ṣe mọ́, páwọn ti repent, wípé kó má bínú sáwọn, páwọn ti realize mistake wọn. And genuinely mo feel pé wọ́n ti really wà sorry. Babe, jọ̀ọ́ má bínú sí wọn. You won't do that again.
Wo, Mọ́tẹ́lẹ̀, má dá mi padà sẹ́yìn. Let me just move forward with my life right now. Bọ̀bọ́ yìí ò lè change o. Mommy says, mommy says, mommy says. Kò lè filẹ̀ o. Ó ti mọ́ lára. Ó ti bá mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu.
Má move forward lọ anywhere. Tó bá move forward bẹ́ẹ̀ ni kò fẹ́ pa mí ni.
Ó bá máa kú kó kú o. Bọ̀ kó lọ fẹ́ mummy ẹ̀. Ìkànnù méjèèjì ni.
Má jẹ́ n fẹ́ mọ́ sí mi. Fọlọ́n bẹ́ẹ̀ sórí mummy mi tó ń sọ yìí gan. N ti sọ fún wọn pé àtàwọn àtàbúrò mi àti àbúrò ẹ̀ àtọ̀rẹ́ ẹ̀ kí oògùn kọ́ kúrò nílé yìí fún àkókò èmi àti ẹnìkan. Jọ torí tọ́lọ́run, mo fọlọ́run bẹ́ẹ̀.
Jọ̀nà, ṣé kì í ṣe pé torí pé orí mi pé mo ti pack mo fẹ́ máa lọ ló ṣe ń bá parọ́?
Ah, irọ́, mi lè betray ẹ̀ bẹ́ẹ̀ yẹn láéláé. Mi ò mọ̀ pé ó ti ń pack, àwọn kò wá pè mí pé kí wọ́n á bẹ̀ ẹ́ pé àwọn ti realize pé nǹkan táwọn ṣe ò dáa ni. Mi mọ̀ pé òun pack lé ní ò sọ fún mi.
Ó dà, tó bá jẹ́ lóòótọ́ ó wà genuinely sorry o, bákan méjì ni. Ó máa ṣe marriage counseling, ó dẹ̀ gbọ́dọ̀ pass. Tí ò bá ti pass, tí wọ́n bá sọ fún mi pé àwọn wà convinced pé ó máa padà ṣe dáadáa, mi ì ní ṣe é o. Mi ì ṣègbéyàwó yìí mọ́ o. This marriage will be over o.
Sórí ti ọ̀dọ̀ counselor tó náà máa lọ, mo ti ready láti lọ. Màá lọ, mo dẹ̀ máa pass, mo promise ẹ máa pass. Mo fọlọ́run bẹ̀ jọ.
Èyí náà nǹkan tẹ́yìn náà ṣe ò dáa. Kó dáa náà. Ẹ gbé other obìnrin, other people, ẹ gbé lórí ìyàwó yín. Nínú ilé ìyàwó yín kò ní sè. Ẹ mú ọ̀rẹ́ àbúrò yín kó máa bọ̀ wá bá yín gbélé. Ó ní mummy tí
wọ́n tún jẹ́ kínú bí ẹ jù ẹ mọ́.
Òótọ́ ni ṣá, kò yẹ kínú bí lóòótọ́ bọ́. Ẹ̀yin náà yé ṣe bẹ́ẹ̀, kó dá àgbàlagbà ní ẹ ti dàgbà. Ẹ ó mọ nǹkan tá a máa ṣe, babe, a máa lọ confirm bóyá àbúrò wọn àtọ̀rẹ́ ẹ̀, bóyá gbogbo wọn ti kó ẹrù wọn kúrò ní ilé. Tí wọn bá ti kó kúrò ní ilé yìí, o ò ní dúró.
Ah, Ọ̀la ni mo sọ fún mi kó máa lọ láàárọ̀ ọ̀la. Ẹ mọ̀ pé tó bá lọ sí, wọ́n lè má rí mọ́tò ní park ni mo ṣe ń tó bá dàárọ̀ ọ̀la, but mo promise àárọ̀ ọ̀la wọ́n máa kẹ́rù gbogbo, wọn máa kúrò nílé.
Ẹ àárọ̀ ọ̀la náà pọ̀ jù, àmọ́ ọkọ Akin, nǹkan tẹ̀yìn náà ṣe ò dáa. Ẹ ṣe máa gbé other people lórí ìyàwó yín. Ìyàwó yín can't even tell you or say something. Ẹ lọ gbé ọ̀rẹ́ àbúrò yín wá nílé.
Ẹ má tún sọ gbogbo ìyẹn, jọ̀ọ́, torí Ọlọ́run.
Anyways, jọ̀ọ́, jọ̀ọ́, torí Ọlọ́run. Let's just give him this chance.
Jọ̀ọ́, tí ẹ jẹ́ bẹ́ẹ̀ pé.
Má bàa parọ́ o.
Ẹni
Ok, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú mímọ̀ ara wa. Orúkọ tèmi ni Ìyáàfin Bridget Bott. Àǹtí, orúkọ yín?
Orúkọ tèmi ni Mrs. Bùnmi Yusuf.
Ẹ̀yin kọ́ nǹkan?
Orúkọ tèmi ni Mr. Yusuf Olúwaṣeun.
Madam,
No.
Mo nígbàgbọ́ pé bí àlàáfíà ṣe máa jọba òun la ṣe jókòó lẹ́nu. Kí ni àwọn ọkọ yín máa ń ṣe tó máa ń bí yín nínú?
Nǹkan tó máa ń ṣe pọ̀ o. Bọ̀ èyí tó jẹ́ nǹkan tó máa ń bí mi nínú gangan ni kí fóònù ẹ̀ máa ring, kó máa sá wọlé lọ receive call. Nǹkan tí ò kì í ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Láàárín mi àti ìgbà tá a bẹ̀rẹ̀, tí kò bá wọlé, ah, èèyàn kan báyìí dẹ̀ ló ń pè mí o, kíní kan dẹ̀ ló ń pè mí, á receive call lójú mi. But nísìn, àárẹ̀ á máa gbọ̀n tó bá ti rí call báyìí, àárẹ̀ á máa gbọ̀n, á sá wọlé àtìlẹ̀kùn mọ́rí. Kí ló dé?
Wọ́n máa ń tilẹ̀kùn.
Ó máa ń tilẹ̀kùn mọ́rí o, tó bá wọlé, ó máa sáré mú fún àṣà wọlé ni.
Kí lẹ rò pé ó trigger àwọn intentions yín láti máa gbé fóònù sáwọlé?
Èmi ò lè sọ o, bí akẹ́bà ń bí, èmi ò lè sọ.
Ṣé ẹ rò pé bóyá obìnrin kan wà somewhere àbọ̀n ti bímọ kan síbì kan?
Ọlọ́mọdé yẹn, mi ò lè sọ, bó obìnrin kan, ó lè má jẹyọ kan gan sef, tó ń fi sí kọ́nà kan, tó ń disturb ẹ̀, tó ń ní lára, tí wọ́n jẹ́ kémi nísinmi inú ilé.
Ọlọ́run máa fún wa nísìnyí.
Àmín.
Ẹ ṣì love ọkọ yín ṣá?
Dáadáa.
Dáadáa. I will get there. Uncle Mr. Yusuf, ọ̀rọ̀ lẹ́gbọ́n tí ìyàwó yín sọ yìí, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ẹ ṣeun mọ́. Insecurity ló ń ṣe. Kóbìnrin wà kó má wà secure. Most calls tí mo máa ń receive, mo kàn believe pé ó kàn wà insecure ni, because most calls tí mo máa ń receive, business calls ni. Mi dẹ̀ rí máa sọ pé torí pé ìyàwó mi wà lẹ́gbẹ̀ẹ́, àwọn call kan wà tó yẹ pé mo ní láti excuse ẹ̀. Fóònù mi ring ò mean pé obìnrin kan ló ń pè mí. I'm a businessman for that matter. Fóònù mi ring, ẹ ó ní pé mi ò jẹ́ kó máa ohun tó ń pè mí. This is a business call. Tóbìnrin bá pè mí, ara asáré máa gbóná, wàá máa bínú. These are the things just to give you privacy ni mo ṣe ń sọ pé mò ń wọlé lọ, mò ń make call, mò ń ṣe gbogbo tí mò ń ṣe, all because of her. But wàá kàn máa jowó unnecessarily, wàá máa bínú. I don't understand you.
Mr. Yusuf, ẹ dẹ̀ sure pé yín kọ́ lẹ́ ń get wọn insecure?
No, no, no.
Ẹ bọ̀ nínú ọ̀rọ̀ tó ń sọ, wọ́n ní ẹ ti máa ń pick àwọn calls yìí many a times lójú wọn. At what point gan-an lọ̀rọ̀ yẹn change?
Yes, at the point tó yẹ pé ó ti ń gbọ́rọ̀ sáwọn ọ̀rẹ́ ẹ̀ lẹ́nu, táwọn ọ̀rẹ́ ẹ̀ ti ń kọ sí mi, gbogbo ẹ̀, gbogbo nǹkan tó ń ṣe kò ń ṣe báyìí tẹ́lẹ̀ náà, kò ń ṣe báyìí tẹ́lẹ̀, bó ó kò change nígbà tó ti bẹ̀rẹ̀ sí ń kó àwọn ọ̀rẹ́, àwọn ọ̀rẹ́ tó yẹ kó máa kó, wọ́n ti ń sọ̀rọ̀ sí ẹ létí, ó ti wá fi ń ṣèwà wù.
Ó dáa. Bí mo yìí sọ lẹ́ẹ̀kan, ẹ̀yin ti fetí gbọ́ pé wọ́n nífẹ̀ẹ́ yín. Mr. Yusuf, ẹ̀yin náà rí pé ìyàwó yín ṣì nífẹ̀ẹ́ yín. Ṣe ti rí marriage ẹ̀? It's all about management. Ẹranko méjì tó manage ara wọn ní gbogbo wa. You see, I need level of transparency àti sùúrù. Madam, ẹ ní fẹ́ kí ọkọ yín transfer responsibility ilé sí yín.
Kò believe pé tágbàlagbà kan bá wà tó bá ń gbé pẹ̀lú wa, ibi tá a bá ti fẹ́ ṣe mistake, a bá fẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé, wọ́n lè máa correct wa, so everything máa lè máa lọ smoothly. Tàbúrò mi náà tó ń gbé lọ́dọ̀ wa, mo rò pé tèmi bá lọ bí iṣẹ́ tí n bá sí nílé, a máa rí bí ọmọ kékeré kan tọ́jú máa máa sọ̀rọ̀, èyí tá máa fi lọ gbọ́ ọmọ ọ̀dọ̀. Mi ìyẹn wà rò pé gbogbo advice tí mò ń gbọ́, wrong advice ni. Kì í ṣe pé mi ò love ẹ tá a bá sọ pé yẹn. Every time tó bá ń sọ̀rọ̀, tó bá ń nag, mi ì mọ̀ pé right, máa rò pé ó kọ̀ tún dé bíyà ó kọ̀ jù ní wàhálà obìnrin lèmi ṣe máa ń react sí bẹ́ẹ̀. Nǹkan tí mo ṣẹ̀ṣẹ̀ wá rí pé gbogbo nǹkan tí mò ń gbọ́ tóun èèyàn sọ fún mi, tóun èèyàn ní kì í ṣe nǹkan tó mọ̀ pọ̀lọ́ dání.
Làwẹ̀ ń gbò ó, ẹni olóye ṣóhun ni ó.
Nice.
I am Mr. Akiyemi Koka.
Good to have you guys. Madam, kí ni àwọn nǹkan tọkọ yín máa ń ṣe nínú marriage tí kò tẹ́ yín lọ́rùn?
A lot of them. Mi fi òkú kan mi understand nǹkan tó ń pè ní marriage. Báwo ni ọkùnrin ṣe máa dàgbà tó yìí, tó jẹ́ géńdé ara ẹ̀, tó jẹ́ pé ó máa máa seek opinion àwọn èèyàn? I mean, I'm not saying it's wrong to seek other people's opinion, but how can you decide on other people's opinion? You base your decision on nǹkan téèyàn kan bá sọ fún ẹ pé kò ṣe. Èmi àti ẹ̀ lè ti fọ̀rọ̀ jomi tó rọrọ̀, ká sọ pé òkè bóyá ká ṣe lè báyìí, ká ṣe lè báyìí. Tọkọ mi bá kàn jáde, àbúkọ̀ receive phone call, ó kàn lè ní à gbà tóun jáde lẹ́ẹ̀kan yẹn, ọ̀rẹ́ òun kan sọ pé òun ṣe bẹ́ẹ̀ yẹn, bó ṣe yẹ kóun ṣe rè, bóun dẹ̀ ṣe máa ṣe nìyẹn. He will just change it like that. Ọjọ́, yes, ọjọ́ mi ó lè wá lé kó ní ẹ mọ òun pa mọ́mí sọ̀rọ̀ ń sìn, mọ́mí sọ pé no, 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 ká má ṣe bẹ́ẹ̀ yẹn o, ká ṣe báyìí, ká ṣe báyìí, pé àwọn ti rí ìrírí ayé jù wá lọ, pé bí mọ́mí ṣe sọ ẹ̀dẹ̀ lòun ṣe máa ṣe. I'm not saying you can't take advices from your mom, but at least àwọn nǹkan kan wà tó yẹ pé àárín ara wa ló gbọ́dọ̀ mọ̀. Kò ń ṣe pé bóyá ọmọ agbérò ọ̀rọ̀ bàtàbàtà bẹ́ẹ̀ máa fi lọ mọ́mí ẹ̀, tó jẹ́ pé mi ì rí bí wọ́n ti ń ṣe irú ẹ̀ rí. Mo jáde, mo dé, mo dẹ̀ bá àlejò nínú ilé wa tó ti ń gbé pẹ̀lú wa. Kì í ṣe family wa o, ọ̀rẹ́ àbúrò ọkọ mi tí mi ò rí rí, tí mi ò mọ̀ rárá. Ó dẹ̀ ti kó ẹrù ẹ̀ wá, ó ti ń gbé. Ọkọ mi dẹ̀ sọ pé ẹ mummy ló wà okay, ó dẹ̀ ti wà okay náà ní ká jọ máa gbé. Someone I don't even know will live in my own home without my consent. Ó pọ̀ bẹ́ẹ̀ o, a lot of things tó yẹ pé I can't even mention.
Èmi tiẹ̀ kọ́kọ́ rò pé kò like mumsy mi nígbà tí gbogbo ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, torí every time ó kàn máa nag, ó máa nag. Tó bá dẹ̀ ti ń nag bẹ́yẹn, èmi náà máa ń put on àwọn attitude kan láì mọ̀ pé èmi ni mo wrong. But ó pẹ́ kí n tó mọ̀ pé gbogbo wa tí mò ń wù yẹn ò dáa.
Mr. and Mrs. Coker, marriage, it has a lot that go with it, but communication is key. And they need understanding gan. You see, any that any mind of your own, like make your own decision yourself. Ọkùnrin ní àti kúrò nínú belief pé obìnrin, we have less opinion. Mo mọ̀ pé nǹkan táwọn Africans believe nìyẹn o. Àwọn ìyá wa, ìyá ìyá wa, wọ́n ti jẹ ìyà yẹn sẹ́yìn. But gone are the days. Gbogbo wa la lajú náà. Ok, ìyẹn fi nǹkan gúnra yín báyìí, kẹ́ ò bó ṣe máa rí, kẹ́ tó fi gún ọmọ nìkejì yín. But pẹ̀lú nǹkan tí mo ń gbọ́, madam, ìgbà míì wà téèyàn máa ń jẹ̀bi tí ò ní mọ̀, because wọ́n ná àwọn ò mọ̀ páwọn wrong. Mr. Coker, ẹ fẹ́ fẹ́ èèyàn tí ó kàn máa wà nínú ilé, ó máa máa jẹun yín nìkan, á kàn máa bá yín pa ọmọ sílẹ̀ without you benefiting from her. Benefit ò kí ń ṣe owó nìkan àbí iṣẹ́ tóbìnrin ṣe o. Ọ̀rọ̀ ẹyọ kan tí ìyàwó yín máa sọ tó máa change life yín For the better for life ó wà. And tẹ̀yin àti ìyàwó yín tẹ́ bá sọ̀rọ̀, ẹ ṣe need permission òbí, ọ̀rẹ́ àbí ará kan. Even if she made mistake, sometimes most mistake turn out for good. So allow her to fail you at least first and second time. Ẹ wá wò pé, ah, ìmọ̀ràn tó fún mi lọ́jọ́ sí ó gbé wa ṣubú, but you don't give time or chances for such reference. Madam, change ló permanent ní life yìí. Mo feel pé Mr. Koko àti ń realize nǹkan tí ẹ̀ ń complain nípa ẹ̀. Àdèmájọ gbà fúnra wa ni òṣùwọ̀n yẹn ò kí ń pé. Marriage, managers ni wá o. Ẹ̀yin ni manager ọkọ yín, daddy wa, ẹ̀yin ni manager ìyàwó yín. You two play the role of a friend and managers. Tẹ́ bá tẹ̀ tí ń gbé ọ̀rọ̀ yín lọ sọ fọ́rẹ́ yín, nǹkan tí kò lè ṣe pẹ̀lú ìyàwó ẹ̀ ló máa kọ yín. Gbogbo nǹkan tá à ń gbọ́ níta kọ́ láwọn èèyàn ń ṣe nílé wọn o. Wọ́n kàn ń fẹ́ kínú wa má dùn ni. Ọ̀pọ̀ èèyàn dẹ̀ nínú ẹ̀ ò dùn, tínú ẹ̀ ò ní dùn kínú tí yín gan dùn nílé yín. So because they are not happy, they don't want your own happiness. Mo fẹ́ rọ̀ yín, since tá a ti jọ gbọ́ our side báyìí, ẹ ti gbọ́ tìyàwó yín, ẹ̀yin náà ti gbọ́ tọkọ yín pé wọ́n mọ̀ ni, a lè fúnra wa láǹfààní kan sí i. Eh? And I believe things will work for the matter and for the better, madam.
Ọ̀rọ̀ tí pèsè jẹ́. Ọkọ ìyàwó, kí ló dé tẹ́ ń ṣe yan bí ọkà? Ó ti pèsè jẹ́. Ọkọ ìyàwó, kí ló dé tẹ́ ń ṣe yan bí ọkà?
Ibi ẹ̀fúùfù ń darí yín sí, lẹ́mi fẹ́ sí ibi ewé ojú mi tí ò nílé. Àràbà túra mú. Túra mú o. Fúnra. Fúnra. Torọ́dọ̀ ń gbá rere. Ó ń gbá rere. Àràbà túra mú. Ó ń gbá rere. Ó ń gbá rere. Fúnra. Toródò ń gbá rere. Two are better than one. Cherish what you've got.